Àwọn wèrè yìí múra ogun o, àwọn wèrè rèé o. Finally, wọ́n padà tún ṣí géètì ọgbà wèrè kalẹ̀. Àwọn mùsùlùmí wọ́n ti múra ogun o. Mo máa ń sọ fún yín wípé no amount of èpè tẹ́ ẹ lè ṣẹ́ fún àwọn olóṣèlú Nàìjíríà kò lè ṣiṣẹ́. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀, Yorùbá Wuyì lórúkọ mi. Kò sí èpè tẹ́ lè ṣẹ́ fún àwọn ìjọba Nàìjíríà, kò lè work. Kódà kí wọ́n sọ báàgì rice di ₦1 million, kí wọ́n máa kó gbogbo owó yín, kò lè ṣiṣẹ́ o. Kò sépè tẹ́ lè ṣẹ́ fún wọn. Wọ́n ti fún Jagaban ní condition tó máa fi win election 2027 láti North o. Gẹ́gẹ́gẹ́gẹ́, ó padà get started, á padà débi tá à ń lọ. Ah, hey, hey. Àwọn mùsùlùmí wọ́n ti múra ogun o. Àwọn ọmọ Mali, ọmọ Senegal, àwọn ọmọ Senegal ti múra ogun pẹ̀lú wa nílẹ̀ Yorùbá o. Wọ́n ní kó sí everybody mọ́lé, wọ́n ní kó pa anybody. Àáfàá kan ló sọ̀rọ̀ ní North, àáfàá Yáyá, òun ló sọ̀rọ̀ ní North láti ìjẹta. Everybody ń bọ́ta gbàgbógbòsgbàsà nígbà ó ní àwọn làwọn ní Nàìjíríà. Ó ní mùsùlùmí ló ní Nàìjíríà. Ó ní ẹni tí ò bá fẹ́ síláàmù, Muslim Muslim ticket ní kẹ́ ẹ dìbò fún 2027. Ó wá lẹ́ni tí ò bá fọ́ síláàmù, ó lè fi Nàìjíríà lẹ́kẹ̀ lọ, kẹ́ máa kó lọ Burkina Faso, àbẹ́ máa lọ sí Kútọ́nù ni. Ó ní gbogbo ẹni tó bá ti fara mọ́ òsìláàmù, ó ní ẹ máa kó lọ Kútọ́nù. Ó láwọn làwọn ní Nàìjíríà. Ìyẹn la ṣì ń rún láti jẹta tá àti ìrún tán. Làwọn tilẹ̀ Yorùbá náà bá bọ́ ta o, wọ́n ní kán pàyà láyà anybody. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sọ wípé ẹni tí ò bá ṣe òṣìláàmù mọ́, wọ́n ní kán pa, wọ́n lànà bí ní kán pa. Eléyìí nísìn, wọ́n ti bọ́ ta. Oṣòṣìláàmù o, oṣòṣìláàmù o, tó bá ti ń jẹ́ ọmọ Yorùbá, tó bá ti ń tẹ̀lé culture ilẹ̀ Yorùbá, tó bá ti ń ṣe nǹkan tó ilẹ̀ Yorùbá ń ṣe, ohun tí a jogún bá, culture wa, heritage wa, ìdá òjélégún ni o, jọlọ́ya ni o, àbó tiẹ̀ ṣe òòṣà kankan, tó bá ti jẹ́ ọmọ Yorùbá, wọ́n ní kán pa yín ni o. Èmi kọ́ ni mo sọ o, mo wá pẹ̀lú fídíò ni. Ṣe pé kò sẹ́rìí, kò sọ̀rọ̀ ni. Yorùbá Wuyì, èmi ò dẹ̀ ní sọ̀rọ̀ kí n má fún yín ní fídíò ẹ̀. Ó ti di gbàgbós, Nàìjíríà ti dàrú báyìí. Àwọn òṣìlámù láwọn làwọn ní Nàìjíríà. Wéréré wéréré o. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bàbá. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Èyí ní August 10, 2026. If you are coming across my page for the first time, bàṣẹ ọ̀rá ń sọ yìí, ẹ wá fi opportunity yẹn kí bá wa fi like ètò yìí, kí bá wa fi share, kí bá wa fi opinion yín sí comment section. Níwọ̀nba analysis kékeré tí mo fún yín nípa fídíò tá a fẹ́ show fún yín, àwọn fídíò tá a fẹ́ gbé jáde, nípa analysis díẹ̀ tí mo ra kan rá tó mo ti analyse ẹ̀ ni, àbí mo ra brief ẹ̀ fún yín, ẹ bá wa kọ comment yín, ẹ bá wa fi opinion yín sí comment section. Ṣé ẹ ti ráyè, ẹ ti ready àti gba òṣìláàmù tipátipá? Àwọn ìsìláàmù, ṣe ti ready? And not just not pé o lè wọ́n wá jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá o. Wọ́n ní wọn ò fara mọ́ o jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí tó máa bẹ̀rẹ̀, tó máa mọ̀yán bẹ́ lórí, tó máa mọ̀yán gé lápá, tó máa mọ̀yán gé lẹ́sẹ̀, tó máa mọ̀yán fàtù lóhùn, tó máa mọ̀yán ṣe bó bá ṣe wù wọ́n. Elédùmarè bá wa bless MS bàbá, bá wa bless Àkànbí Alọ́ba. Happy birthday, Àkànbí Alọ́ba, my birthday mate. Happy birthday. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń jà takuntakun.
Maliki Musa, á dá fún ẹ tí ó pọ̀. Mo ti rí Sẹ̀nìgà àtàpàkò àtàpàkò Sẹ̀nìgà, mo rí tó ń bá tó sọ pé Maliki Musa abiyamọ lòun, abiyamọ kíyù díẹ̀, olórí ibú dédé. Àtàpàkò Sẹ̀nìgà, ẹ fi Maliki Musa lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ kó jíṣẹ́ táwọn orúmọlẹ̀ ràn. Ilẹ̀ bàbá wa la wà, ilẹ̀ bàbá wa lélẹ́yìí. Ẹ lọ Sẹ̀nìgà, àtàpàkò Sẹ̀nìgà, ẹ fi Malik Musa lọ́rùn sílẹ̀, ẹ kó sì yín lọ bí tẹ́ ẹ ti wá. Ẹ̀yin wèrè déédéé àti tó ń lo tẹ̀kíà fún wa, àṣírí kankan ni yóò bò. Àmọ́ yín, àmọ́ tẹ́ ẹ fẹ́, ẹ fẹ́ palẹ̀ Yorùbá run ni. Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ wá wo òun àwọn kọ́ play, ẹ kọ́kọ́ play àfa yìí because fídíò 10 ló wà níbi tàbí ẹ play. Kọ́kọ́ play àfa yìí tàbí kọ́kọ́ lọ ẹ̀hẹ́n. Kí n tó play fídíò àfa yẹn, mo fẹ́ sáré play fídíò kan fún yín. Àwọn kan bọ́ta, ẹ bá mi gbọ́ nǹkan tí wọ́n ń sọ ná, kákọ́ sọ̀rọ̀ díẹ̀ lórí wọn. Àtọ́dọ̀ sọ́dọ̀ àwọn òṣìlámù oríṣiríṣi àwọn eléyìí mà ti ya wèrè kẹ, ẹ mà ti ń sínwìn àwọn wèrè màrè. Mo ń bọ̀ lọ́dọ̀ yìí, ò tí ì dé. Ẹ kàlẹ́ sọ́dọ̀ àwọn
Àwa complain fọtí tá fẹ́ kó sílẹ̀ ni. A rẹ̀ níṣẹ́ mi ta lè ṣe, ọtí là ń tà. Torí pé ká má bàa jalè, ká má bàa dẹ̀dọ́kọ.
Àwọn obìnrin kan ni wọ́n bọ́ síta tí wọ́n fi ẹ̀hónú wọn hàn yìí. Ẹ ká kọ́kọ́ gbọ́ tiwọn ká tó wá lọ sọ́dọ̀ àwọn
Complain fọtí tá fẹ́ kó sílẹ̀ ni. A rẹ̀ níṣẹ́ mi ta lè ṣe, ọtí là ń tà. Torí pé ká má bàa jalè, ká má bàa dẹ̀dọ́kọ. Torí rẹ̀ la fi wá bẹ̀bẹ̀ fún ìjọba wa Tinubu ká má bàa kó lẹ̀.
Bàbá kọjọ torí Ọlọ́run, kò sí tá lè ṣe, a lè ní agbára kankan, ẹ̀bẹ̀ la ń kọjọ. Ẹwọ́n rẹ̀ mi sìn láti bí 6 years, tọkọ mi ti kú pẹ̀lú ọmọ mẹ́rin, ọjà yìí náà mọ̀ ọ́n.
See that woman for front.
You see, we are pleading to the federal government to leave embargo on the sachet and bed because our people are dying. Since the day they said they should not sell, even this morning, about 30 or 60 people come to me that they don't see anything, they don't get anything for their children again. So, and it is this business we are doing to cater for our family. It is business we are doing to send our children to school. It is business we are doing to do goodness things. So for this, please, we are pleading for our president, President Tinubu, to talk to our good mother, Chief Mrs. Adeyeye, to please lift embargo on this because if this is done, if this thing happen, you know what will happen? They are going to make us as a street beggar. There is going to be a plenty alert. There is going to be all this.
See that woman for front.
Àní wàhálà, àmọ́ káwọn bá ní wàhálà fún ọ̀fun wa. Sẹ́yìn pẹlẹbẹ tẹ́ wò yẹn, ó dáa gan. Ọwọ́ gbogbo àwọn tó jẹ́ olórí wa lórílẹ̀‐èdè, àwọn mú àjọ mú ni. But àwọn tí tó fi ní yẹn ṣe dáhùn bàjẹ́ fáwọn complain tí wọ́n ṣe jáde. Àti mùkán ní ìsìn láàárọ̀ yìí àjẹ́ tiẹ̀.
Ẹ̀yin èèyàn wa, wọn báyìí tẹ́ wà lórí show yìí, tẹ́ ń wò wá, ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Mo ẹ̀ṣẹ̀ lọ wò ó sìn. I like show yìí. Àìjẹ́ kí comment yín máa flow kò jẹ́ kí show yìí rìn. Ẹ bá wa gbé show yìí, ẹ bá wa gbé kó rìn. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá la fẹ́ sọ nípa ẹ̀. Àwọn àáfàá tí wọ́n bàtà tí wọ́n ní kí wọ́n pa yín ńlẹ̀ Yorùbá, wọ́n ní kó sé yín mọ́lé, wọ́n ní kó sí anybody mọ́lé ńlẹ̀ Yorùbá. Kí èèyàn bold, kó ní àyà, káyẹ̀ kó ní àyà, kó ọmọ ẹrú lásánlásán kó ní àyà, kó bọ́ta, kó ní gbogbo ọmọ aládé ilẹ̀ Yorùbá kí wọ́n pa anybody. Ó ní kí wọ́n sí anybody mọ́lé, ó ní wọ́n gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ jáde. Kí àyà kó ọmọ ẹrú kó máa halẹ̀ mọ́ ọmọ ọba. Ó ní mo mú wá fún yín. Mo kàn yàbàrà lọ síbi àwọn ọlọ́tì yìí ni. Màá fẹ́ kí bá wa sọ̀rọ̀ nípa àwọn ọlọ́tì, ká lè lọ síbi táwọn lọ gangan gangan gangan. Ọ̀rọ̀ nípa àwọn ọlọ́tì, kí lẹ rí sí? Kí ni kí ìjọba ṣe? I just need view advice from ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. Àwọn ìyá tí wọ́n ń ta fẹnujà, sachet drink, sachet ọtí ni, sachet ọtí drink ni. So Ìjọba ti ban ẹ̀. Wọ́n láwọn ọmọ ń dìdàkudà, wọ́n ló ń fa many kidney failure, wọ́n ló ń ṣe gbá, ó ń ṣàwo, wọ́n ní fake ẹ̀ pọ̀ ń ta, àti fake àti original, ìjọba ti ban ẹ̀ nísìn. Àwọn ìyá yìí wá wọ́de, wọ́n níṣẹ́ táwọn ń ṣe, táwọn fi ń jẹun, táwọn fi ń bọ́ ọmọ. Ìlú ti le. Àwọn tó ń mú náà, wọ́n ní tó pọ́n ti ń ṣe fake ẹ̀ ní àwọn mú kan. Thank you, my love. Àwọn mú kan kò dáa, àwọn tó ń àwọn ti lọ rà míì, kíní kan kíní kan. So ẹ bá wa, kí ni kíjọba ṣe níbi eléyìí nísìn? Ṣé kàn fi àwọn ìyá tó ń ta fẹnujà, kàn fi wọ́n sílẹ̀, nígbà tá a mọ̀ wípé many drivers, àwọn awakọ̀ ní garage, kó tó ní pọ́n lọ wa ọkọ̀, wọ́n á kọ́kọ́ lọ gba fẹnujà, wọ́n á da fara, wọ́n á mú, ó fa tó ń fa accident tó pọ̀. Àwọn ìyá yìí, wọ́n máa bọ́ ọmọ. Ọ̀rọ̀ ti di pé ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba rẹ̀ kò ṣe rọ́ọ̀lù. Kí ni kí ìjọba ṣe? Tí máa ríyàn méjì tó bá lè pè wọlé lórí ẹ̀. Hello.
Màámi, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ni.
Ẹ kú jẹ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Ẹ ra mà.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá gbè wá, Ọlọ́run á mú wa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run mà. Ẹ̀mí ṣe rí nǹkan tẹ̀mí tiẹ̀ pè wọlé sí ni fídíò clip àáfàá oníranù yẹn tí mo rí tó ní kán máa ṣe yẹn.
Ìyẹn kọ́ là ń sọ lọ́wọ́ yìí sí. Àwọn ìyá ọlọ́tì yẹn, àwọn ìyá ọlọ́tì yẹn, ọ̀dọ̀ àfáà yẹn á lọ síbẹ̀.
Torí ẹ̀ gan. Kí la fẹ́ Nàìjíríà ni tí wọ́n bá ta kinní yẹn.
Àwọn ìyá ọlọ́tì yẹn, kí ni kíjọba ṣe?
Lóòótọ́, èmi ò kí ń mutí o, èmi ò kí ń mutí, but at the same time, kò sí nǹkan tó fẹ́ àwọn ìyá yẹn, nǹkan tó fi ń bọ́ ọmọ nìyẹn, because kò sí iṣẹ́ mi tán fẹ́ ṣe, kò sí iṣẹ́. Ìtorí ẹ̀ láyé sọ pé ní kíjọba kí wọ́n ṣèlú yẹn, because tí wọ́n gbogbo kinní ọtí yẹn tó bá ní kó má tà mọ́ nísìn, tí wọ́n bá aláwọ̀ kan tà mọ́, kí náà fẹ́ kán máa ṣe? Kí náà fẹ́ kán máa fi tọ́jú àwọn ọmọ?
So ẹ̀yin support pé kíjọba tú wọn sílẹ̀?
So àwọn èèyàn máa tún do oníbàárà, wọ́n á máa gba báárà ni. So kò sí nǹkan tó fẹ́ ṣe sí i, kò sí ẹ wo.
So ẹ̀yin support kíjọba fi wọ́n sílẹ̀?
ọ̀rọ̀ Ah, ìjọba máa fi wọ́n sílẹ̀ náà ni, because tíjọba bá fi wọ́n sílẹ̀, kí náà fẹ́ máa ṣe, màámi?
Ó dáa, èmi kọ́ lè máa bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn fún wa ní kọ́ fún wa ní Kọ́ fún wa ní comment section.
Tíjọba bá fi wọ́n sílẹ̀, àwọn ìyá oníyà Báwọn ìyá oníyà fẹ́ ṣaṣẹ́wó gan-an, èèyàn mélòó ló fẹ́? Ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà.
Abẹ́gan ò lè mọ́, abẹ́gan ò lè mọ́. Ẹni máa bá ṣẹ́ wọ́n sùn gan, òun kò jẹun kánú.
Kọ́lọ́run ṣàánú.
Ó dáa, ẹ ṣé gan sà.
ọ̀rọ̀ yẹn, kí bàbá Tinubu kí wọ́n jọ́ torí tọ́ lọ.
Ah, ọwọ́ mi ló tẹ̀, ọwọ́ mi ló tẹ̀. Ẹ jọ, ẹ̀yin ẹ bá support pé kí ìjọba fi àwọn ìyá yẹn sílẹ̀, kí wọ́n máa ta ọtí wọn lọ, ẹ bá wa kọ 1 kí n kà á. Ẹ̀yin tẹ́ bá wà wò pé ọtí yẹn ń ba ayé àwọn èèyàn jẹ́, ọtí yẹn ń ba ayé àwọn èèyàn jẹ́, ó ń kó bá àwọn èèyàn, ó ń fa kidney failure, àwọn ní kí lorúkọ ẹ̀, àwọn tí wọ́n ń ṣe ẹ̀hún ayédèrú ẹ̀ náà pọ̀, ẹ bá wa kọ 2. Tẹ́ bá fẹ́ kí ìjọba fi wọ́n sílẹ̀ wípé àwọn ọmọ wọn á jẹun, àwọn náà á jẹun, kò síṣẹ́. Ẹlòmíì tó ń ta pàrágà lọ sí yunifásitì, kò ríṣẹ́ ṣe, ló yẹ kó máa ta pàrágà. Ẹ bá wa kọ 1 pé ìjọba bàbá Tinubu, ẹ jọ̀ọ́ o. 2 là ń rí o, àti rí 1 ẹyọ̀kan, àti rí 2 mẹ́ta. 2, kíjọba cancel wọn. Tẹ́ bá fẹ́ kíjọba cancel wọn, ẹ bá wa tẹ 2. Kíjọba fi wọ́n sílẹ̀, àwọn ọmọ wa jẹun, ẹ bá wa tẹ 1. Ẹ jọ, ẹ yẹ ká sáré gbé èèyàn kan sí, ká bá lọ sọ́dọ̀ àwọn wèrè, àwọn ará bí. Two mà ló wá pọ̀ o. One one bíi mẹ́ta la ṣe, one di mẹ́rin, two ti ń lọ bí 10 o. Àrò kí náà yẹn máa jẹ báyìí? Ẹ bá wa gbóhùn sókè lórí ọ̀rọ̀ lọ́tì la wà. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè àti gbé call yín sà. Lórí ọ̀rọ̀ àwọn ìyá ọlọ́tí la wà báyìí. Tó bá ti gbé call, tó bá ti gbé call lẹ́nìkan sí, káwọn lọ sọ́dọ̀ àwọn wèrè yẹn. Ẹ tó bá fẹ́ wọlé lórí TikTok, ẹ send at me. Tó bá fẹ́ wọlé lórí TikTok, send at me. Wọ́n report page mi jù. Ẹ bá wa gbóhùn sókè láàrin ìṣẹ́jú kan sà.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́.
Yes sir, láàrin ìṣẹ́jú kan, àwọn ọlọ́tí yẹn, kan fi wọ́n lẹ̀ àbí wọ́n fi wọ́n lẹ̀?
Ṣé rí lérí ọ̀rọ̀ ọlọ́tí yẹn, kí ó tó di wípé bí àìsàn bẹ́ẹ̀sán báyìí ó ń ṣe àwọn èèyàn káàkiri gbogbo ìlú tí wọ́n pè ní Nàìjíríà yẹn, ṣe bí ó ní àwọn ọtí kan tí wọ́n mú ní gbogbo Nàìjíríà yẹn tẹ́lẹ̀, tí ó dẹ̀ kí ń fa ìjàmbá sínú àgọ́ ara. Àwọn ìjọba, àwọn ni kí wọ́n wá àtúnṣe lé lérí láti mọ bí ọtí òrìjínà ó ṣe wà ní ìlú yẹn. Kò sí orílẹ̀-èdè náà tí wọ́n lóòótọ́ mọ kọ tú o, pípè tẹ píìkì kọ́ mi yìí ó tẹ́ mi lọ́rùn báyẹn. Kò sí orílẹ̀-èdè náà tí tó ṣe pé wọ́n ti káńsù ọyẹ láyé, ọtí ò ṣe káńsù, ṣùgbọ́n àwọn ọwọ́ àwọn ìjọba gẹ́gẹ́gẹ́gẹ́ ló wà, torí àwọn ni wọ́n ń fi àyè lẹ̀ láti jẹ́ wípé kí àwọn ọtí tí ò yẹ kó máa wà ní orí igbá kó máa wà ń ta káàkiri, kó máa wà lórí igbá. Tíjọba bá sí, tí wọ́n bá ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí adarí nítòótọ́, gbogbo pé ọtí tí ń fa ìjàmbá sínú àgọ́ ara yẹn, wọ́n mọ ọ̀nà tí wọ́n máa gbà láti fi wọ́ gbogbo ẹ̀ kúrò lẹ̀.
Ok, kíjọba kí ìjọba kanta fake ọtí lẹ̀ ń sọ ti yín.
Kí wọ́n mọ bí wọ́n ti gbogbo àwọn tí àárọ̀ gbùgbù yẹn, kí wọ́n mọ bí wọ́n ti kalẹ̀ ṣọ̀bọ̀ láwọn kan tí wọ́n mú ọ̀sà láwọn kan tí wọ́n mú tẹ̀ báwọn tí wọ́n ṣe àyẹ̀wò.
A sì máa ṣe show, mo kò tó láwọn ìyá yẹn, mo kò sáré ṣe eléyìí fún wọn ni ká lè bá àbájọba sọ. A sì máa ṣe show àwọn wèrè tó ní kó máa pa wá nílẹ̀ Yorùbá. Tó bá ti pè wọlé lórí ọtí yẹn, ẹ kà ṣe ní one one minute, please, one one minute lórí ọtí yẹn. Àwọn tó ń ta ọtí sachet, ṣé kán fi wọ́n lẹ̀, kó má fi wọ́n lẹ̀? One minute, ká wá lọ sórí show gangan. Ẹ lè bá wa gbóhùn sókè sà, one minute sà.
Ètò Yorùbá wuyì.
Yes sir, ní dààmú sà.
Oh, my advice tèmi táwọn ìyá rẹ̀ bá ń gbọ́ wa, fún tara wa náà ṣe cancel ẹ̀. Ẹ wo example tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní àwọn driver kan tó drive lóòótọ́ náà ń ṣe ẹ̀ parọ́. Tó máa já pẹlẹbẹ wọn mú. Ẹni tó mu pẹlẹbẹ tó ń drive, ẹ mọ̀ pé tó bá dàrí ọ̀nà ọ̀run máa kùn ún. Òun ò díẹ̀ lórí ọ̀wọ́n bíi 18 tó kó sínú mọ́tò. Àná ẹlẹ́ẹ̀kejì, ìyá mi, tẹ́ bá dé Apọ́gbọ̀n, ọmọ Èkó ní yẹn máa mọ tí mo sọ dáadáa. Tẹ́ bá dé Apọ́gbọ̀n,
under bridge.
NSC, tẹ́ bá gbé NSC lókè, NSC, tẹ́ bá ra NSC ní Apọ́gbọ̀n, ìdọ̀tí tẹ́ máa bá ní abẹ́ NSC, tèmi ti rà rí ni tọ́yìn ṣe kàn sọ fún mi o. Fake NSC nìyẹn. Ẹ máa dúró ẹlòmíì tó ní wò bẹ́ẹ̀ tí wọ́n mú lẹ máa gbọ́ pé heart failure kìíní kan, heart kìíní kan. Ṣó ti yé yín? Èmi believe pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe, wọ́n fẹ́ tún ibẹ̀ yẹn ṣe ni náà ṣe kọ́kọ́ cancel ẹ̀ because Ẹ ṣeun.
Wọ́n fẹ́ sanitize ẹ̀, ok.
Ilé tó bá wọ́, a máa kọ́kọ́ wó gbogbo ẹ̀ wálẹ̀, tá a máa ṣe foundation yẹn dáadáa ni. Ẹ mọ̀ pé nílùú tẹ́mi àti ń jọ wà yìí, ẹni tó bá mọtí drive, ẹ mọ̀ pé DUI ni. Ó máa gbà sọ́wọ́ ni tó ní kúrò ní record ẹ̀ tó máa fi kúrò.
Láéláyé.
Tó bá ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, sọ pé if you want to drink, àti wípé àwọn tó bá fún license náà máa máa ta ọtí, kì í ṣe anybody tó máa máa ṣe nù yàrá ẹ̀. Tó ti yẹ yín kan tí mo sọ pé owó tó máa fi máa gba license ọtí gan is gonna be, kò ní sí fake.
Bẹ́ẹ̀ bàbá wa ṣe mọ̀ pé wọ́n ń ṣe àwọn Hollandia milk, Milo, Bournvita, àwọn ọkùnrin bó wọ́n ń ṣe wọ́n nu yàrá ṣá.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀
Wọ́n ń ṣe pure water ní toilet.
Ibì kan níjọba máa ti bẹ̀rẹ̀, ìyá mi.
Ok, ẹ ṣeun gan, adúpẹ́ sà. Sáré gbé kọ́ọ̀lù.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ má yẹ ká pè mọ́ lẹ́yìn èèyàn kan tá fẹ́ gbé yìí, ẹ má yẹ ká pè mọ́ nísìn, ká wá ṣe ṣó tá fẹ́ ṣe. Bó kàn bí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ two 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 everybody ń sọ, bó kàn ṣe eléyìí láti jẹ́ kí àwọn èèyàn kan bá wa sọ̀rọ̀, kíjọba lè bá wa gbọ́. Àwọn ìyàwó àyí wọ́n lówó ọtí làwọn fi rán ọmọ àwọn ní school, but ọtí yìí ó ń fa heart failure, kidney failure fáwọn èèyàn. Kí ni kíjọba ṣe? One minute sir.
Ẹ kú ètò mà.
Ẹ ṣeun.
So lórí ọtí yẹn, gbogbo wa náà la mọ̀ yìí pé ní bó ṣe ayédèrú tí wọ́n ń ṣe, ó kó bá àlàáfíà àwọn èèyàn. Ṣùgbọ́n ìtọ́jú ẹ̀ la ṣe ń bẹ ìjọba, kíjọba kí wọ́n ṣe ìlú yẹn débi pé ní àwọn kán gbẹ́tò kalẹ̀. Tó bá gbẹ́tò kalẹ̀, irú àwọn ìyá tó sọ pé ní àwọn máa sanwó school fees àwọn ọmọ àwọn á jẹun, tíjọba bá gbẹ́tò kalẹ̀, tí free education bá wà, táwọn ìjọba bá ń cater fún education àwọn ọmọ, ẹ mọ̀, irú àwọn ìyá yẹn náà nísìn, ó possible kí wọ́n wá kán wáṣẹ́, kán wá business míì ṣe.
Kọ́rùn wọn free díẹ̀.
láti lè máa Bóyá láti lè máa mọ́wọ́ lẹ́nu fáwọn ọmọ, but because gbogbo ẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà yẹn, gbogbo ẹ̀ ti dàrú mọ́ra wọn, kò tiẹ̀ yéèyàn gan, kò tiẹ̀ yéèyàn.
Ó ti fọ́jú, ó ti fọ́jú, ó ti fọ́jú.
Kò yéèyàn, kò yéèyàn. Kọ́ńtà jọ nítorí tọ́lọ́ regional yẹn, bóyá ká dẹ̀ bóyá kó ní kálukú tiẹ̀ máa lọ, ká tiẹ̀ lọ, kó ní kálukú lọ wá tó fẹ́ ṣe sọ̀rọ̀ ààrẹ ẹ̀ ná. Gbogbo Nàìjíríà yóò, Nàìjíríà ò lè work.
Kò lè work.
Nàìjíríà yẹn ò lè ṣiṣẹ́.
Kò lè work. Kò lè work.
Wàláì, Nàìjíríà ò lè ṣiṣẹ́.
Work.
Kán kò bí ṣe dandan, kò pọn dandan ẹ́.
Kò pọn dandan. Nàìjíríà ò lè ṣiṣẹ́. A kàn ń parọ́ tọ́ra wa jẹ́ ní. A kàn ń parọ́ tọ́ra wa wo. Ọlọ́run aṣáàánú wa o.
Ó dà bàbá wa.
Ọ̀rọ̀ ìlú yẹn ti sú yàn.
Ẹ ṣeun gan.
Ó dà mà, yes ma, ẹ máa bẹ́ tó bọ̀.
À ń bàbọ̀ náà, a ti kó lọ́dọ̀ tiwọn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹranko, àwọn ọmọ mẹ́ẹ̀ tó ní ká máa pa wá nílẹ̀ Yorùbá. Ogun ní ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn ọmọ màálù, àwọn ọmọ Sẹ̀nìgà, àwọn wèrè, wọ́n ní kó máa pa Yorùbá, wọ́n ní kó ṣe Yorùbá mọ́lé o. Àwọn olórí ibú, àwọn ẹni òfò, àwọn ẹni ìyà, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn alágbàákó èèyàn o. Ojú wọn máa le kókókókó ní bí ojú alókùrọ̀.
Ẹjà wọn lógun. Wọ́n kò zúhù kẹ́ mú wọn lẹ́rú.
Kó tó wá kù sùúrù ní sùúrù.
Ẹjà.
Oní ẹ̀kọ́ oníṣẹ̀ṣe lẹ́rú, àwọn tó ń ṣèṣèdè, wọ́n ní ẹ kó wọn lẹ́rú, wọ́n ní ẹ ṣe wọn mọ́. Alágẹmọ ilẹ̀ Ìjẹ̀bú, Olóòlù, wọ́n ní gbogbo oníṣẹ̀ṣe pátápátá. Kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe lákọ̀ọ́kọ́? Ìṣẹ̀ṣe, ohun tí a ṣẹ̀ṣe nígbà tí wọ́n ṣe ìdẹ, tí a ṣẹ̀dá ṣe ìṣẹ̀dá wa, ohun tí à ń ṣe ìṣẹ̀ṣe, ohun tí àwọn bàbá wa tí a ṣẹ̀dá, adẹ́dà ṣẹ̀dá ṣẹ̀dá wọn sí ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe, ohun tí a ṣẹ̀ tá à ń ṣe, àṣẹ̀dá ṣẹ̀ wá sáyé, ó ṣẹ̀ wá sílẹ̀ Yorùbá nígbà táwọn bàbá yín ń bá màálù sùn nínú igbó. Àṣẹ̀dá nífẹ̀ẹ́ àwọn bàbá wa, ó ṣẹ̀dá wọn sórí ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin. Nígbà tí àwọn bàbá tiyín tí wọ́n ń tó wọ́n rìn kiri tọ́jú ya lárìn ká, nomadic ni wọ́n rìn kú, wọ́n lè rìn láti Sókótó wọ Kàlàbá. Wọ́n tí Amẹ́ríkà bá ṣí ọ̀nà fún wọn, wọ́n lè rìn láti inú gbó Amẹ́ríkà, wọ́n rìn ká ní bí ẹni tó ń dùn gi, bí ẹni pé àwa la ṣépè fáwọn tó bí yín, bí ẹni pé Yorùbá ló sà sí àwọn tó bí yín, bí ẹni pé Yorùbá ló kórí burúkú báwọn tó bí yín. Now àáfà ó wá ń sọ èdè Yorùbá lẹ́nu àwọn ọmọ Mali, ọmọ Senegal, àwọn ọmọ bọ́ nílùú wọn tó kọ̀ bá mi dárúkọ àwọn ìlú àwọn wèrè yìí o. Ó ní ànábì ti pàṣẹ fáwọn pé káwọn ṣe wà mọ́lé ńlẹ̀ Yorùbá. Ogun dé o, ogun má jà, ẹ gbà wá o, ogun jà o, ogun jà o. Ó ní ànábì sábà mọ́ ànábì rí ni, sábà jẹ́ family ànábì ni, sábà ànábì rí. Ẹ parọ́ fún wa títí títí tí ẹ ní ànábì o, òun lẹ́nu àwọn Odùduwà o, ó rìnrìn àrè láti Sáúdí wá sí Ilé Ifẹ̀ ni o. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín láti jọ yìí wípé ní gbogbo Ilé Ifẹ̀ pátápátá, àárí ẹ̀dá kan tó ní jíìnì ẹ̀hún ọmọ Sáúdí. Tó bá pẹ́ Sáúdí l'Odùduwà ti rìn wá, ó yẹ ká ti rí nílẹ̀ Ilé Ifẹ̀ àwọn tí mú wọn máa ṣe sóró, àwọn tó máa pupa, àwọn tó máa ní irun àràbò, kò sí nílé Ifẹ̀ o. Wèrè yín, ìjọba tí ń lọ sí Mẹ́kà, tẹ tí ń ṣe fídíò tó kù nílé, ẹ ti mú ẹ̀hún iPod, ẹ ti mú sínú báàgì, ẹ ń dé Kàábà báyìí. Ẹ bá wa lọ sílé Odùduwà ní Mẹ́kà, ẹ lọ bá wa ṣe fídíò níbẹ̀. Ẹ ti lọ sàrí ànábì, ẹ ti lọ ṣe fídíò, ẹ ti lọ Kàábà, ajáradò àsùwájú òbó ajára gbogbo ẹ lẹ ti lọ ṣe fídíò. Ẹ bá wa ṣe fídíò ilé Odùduwà ní Mẹ́kà. A fẹ́ máa gbolé Odùduwà ní Mẹ́kà. Àwọn ọmọ Odùduwà Sáúdí rí. Ẹ wá wo wèrè yìí o, Tinubu, àkọ́bí ọmọ olódòdẹ Nàìjíríà DSS, ẹ bá wa gbé wèrè yìí kúrò nílẹ̀ o. Ẹ wo bó ṣe rọjú, etí ló dúró wọn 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 bí etí ehoro yìí. Ẹ bá wa gbé wèrè yìí kúrò nílẹ̀. Ẹ bá wa ṣe bí Burkina Faso, ẹ palẹ̀ mọ́ wọn, ẹ kó wọn lọ sí gbó Sambisa, jẹ́ kó máa lọ jà. Ẹ bá wa lọ kọ́ lọ bá wa fèsì àwọn Boko Haram. Nàìjíríà sójà, Nàìjíríà army, Nàìjíríà military, wọ́n nídìí àti recruit àwọn èèyàn bí Burkina Faso ṣe ń ṣe ní Ibrahim Traoré. Tinubu, Ibrahim Traoré ògbọ́n tó yín, owó àti last born yín lẹ́gbẹ́. Ẹ bá wa káwọn wèrè yìí lọ Sambisa, ẹ jẹ́ kán lọ jagun. Ẹ bá wa kó wọn lọ Sambisa o.
Ẹ̀jẹ̀ wà lójú wọn, mujẹmujẹ ni wọ́n wọ ọ̀yẹ́ láti máa gbá àárín ìlú. Àwọn wèrè yìí ò gbọ́dọ̀ máa gbá àárín èèyàn o. Ànábì ṣáà mọ ànábì rí ni? Ọmọ èdè ìlú wo lànábì? Ọmọ ìlú wo lànábì? Kí ló kàn wá kànábì lágbọ́lé ebo? Gbogbo rọ́ọ̀fò tẹ́ ẹ pa fún wa, ó ti já, ó ti já o. Àtàǹpàkò sí ni gà fi màdìkì musa lẹ̀ o, kì má bọ́ta fún ẹ. Àtàǹpàkò sí ni gà fi màdìkì musa lẹ̀, fi màdìkì musa lẹ̀. Àwọn alálẹ̀ ló ń lu everybody wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ níbalẹ̀ Yorùbá jẹ́, ẹ bá kó mi burúkú yín lọ síbi tẹ́ ti ń bọ̀. Ẹ̀yin wẹ̀rẹ̀ ọmọ Sùdánù, ẹ kó gbogbo wèrè orí yín, iná tó wà lórí yín yẹn, kó lọ sí Sùdánù. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wẹ̀. Ẹ wojú ojú wọn, kí ló wọn máa ń le báyìí? Ẹ wojú ẹ bó ṣe rí, ojú wọn máa ràn kókókókó báyìí ni. Àbá àwọn pípù yìí ń gbé ọjà ni. Èmi ò rí tó sọ̀rọ̀ nínú wọn rí tójú ẹ̀ jẹ́ ń tú o. Ojú wọn máa lé kókó àti tó pretend gan tó máa lo tìláwà fún wa, àbí kí ló máa ń pè é, ojú wọn máa lé ní bí ojú adófùrọ̀, ojú wọn máa lé kókókókókókó ní. Àwọn pípù yìí máa gbé ọjà. Wéréré o, wéréré. Àwọn pípù yìí ń gbé o, wọn máa gbọ́jà Ọlọ́run, wọn máa fà nǹkan. Àwọn eléyà, ah, no, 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 wọn máa mu something something. Àwọn ọmọ science student làwọn eléyìí. Sọ̀rọ̀ sókè wèrè nítorí láì ní kò lórí sọ̀rọ̀ olòṣì.
Bá wọn jà,
Ẹ jà wọ́n lógun.
Ṣé ń gbọ́?
Wọ́n kò zúrù kẹ́mú wọn lẹ́rú.
Lórí ilẹ̀ bàbá wa.
Wọ́n zùrù kẹ́tìlẹ̀kùn
mọ́ wọn mọ́lé.
Ẹ
Ẹ sì dè mọ́ wọn.
Ẹni wọn gbọ́dọ̀ Ẹ
Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, lọ wọn gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ níta.
Ẹ
Ẹ sì dè mọ́ wọn.
Ẹ máa gbà mí lórí ilẹ̀ bàbá wa. Wá kùkúrùkù, wá kùkúrùkù, wá kùkúrùkù kọ́, wá àkùkọ ni, wá kùlùhù, wá tùlùhù. Ẹsẹ̀ wọn mọ́lé. Ẹni wọn gbọ́dọ̀ lórí ilẹ̀ bàbá wa. Ò ní ṣan tó dáa jẹ, ò ní jẹun tó DSS. Ẹ bá wa gbé wẹ̀rẹ̀ yìí kú òun lẹ̀ kó tó tùlú ẹ̀, kó tó fà tùlú everybody, kó tó pa anybody o. Wẹ̀rẹ̀ rẹ̀ o. Ẹ̀yin tẹ́ ṣí ọgbà wèrè kalẹ̀, tẹ́ ẹ lọ party ní weekend, ẹ bẹ̀rù Ọlọ́run. Ojoojúmọ́ ni máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ́ ẹ mú kọ́kọ́rọ́ ọgbà wèrè dání nígbà àwọn people wọn máa escape lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ń ṣí ọgbà wèrè kalẹ̀, mò ń sọ fún yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá lọ party, ẹ tó kù sí wọn lọ́rùn, torí náà ìdí ìbá ya wèrè kò ní. Ó yẹ kí DSS lọ gbé wèrè. Ọlọ́run ògún gbọ́. Ẹ ká tún gbọ́ láti bẹ̀rẹ̀, mo wá fún yín láyè kẹgbẹ́délẹ̀.
Bá wọn jà, ẹ jà wọ́n lógun.
Ẹ bá wọn jẹjà wọn lógun ogún dé.
Wọ́n kò zùrù kẹ́mú
Kẹ́mú wọn lẹ́rú.
Wọ́n zùrù kẹ́tìlẹ̀kùn
Mọ́ wọn mọ́lé.
Ẹ
Ẹ sì dè mọ́ wọn.
Kọ́ tiẹ̀ pọ́n mọ́ onílé.
Ẹni wọn gbọ́dọ̀ lọ, wọn gbọ́dọ̀ lọ́jà.
Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà, Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ níta.
Ẹ
Ẹ sì dè mọ́ wọn.
Lórí rẹ̀ bàbá wa adá.
Àwa mùsùlùmí lálẹ́tọ̀ àti ṣe kèfèrí mọ́lẹ̀. Ń ṣe kèfèrí ní ó lẹ́tọ̀ àti ṣe wa mọ́lẹ̀.
Àti sàlẹ̀ Yorùbá ńlẹ̀ Yorùbá fàtúlùhù, ó fẹ́ pàwọ́ àwọn wèrè.
Wọ́n kí wúdú lẹ́hùn kúlù mọ̀sọ́dìn. Bí tẹ́ bá ti bá wọn,
Ẹ̀fìdí wọn gúnlẹ̀ sílẹ̀.
Sọdẹ́lẹ̀ má kà ló lò ibi tẹ́ bá ti bá wọn, kí ni kẹ́ ẹ ṣe fún wọn? Sọdẹ́lẹ̀, má kà ló lò àáfàá tó fàtúlùhù wọn. Tánà bí sọ nìyẹn, ó ní ẹ pa wọ́n, wọ́n bí ní ẹ pa wọ́n. Sọ̀rọ̀ wèrè.
Bí tẹ́ bá ti bá wọn,
Ẹ̀fìdí wọn gúnlẹ̀ sílẹ̀.
Gbogbo
Bá wọn ní bùbá pamọ́ sí, ẹ̀dẹ̀ wọn bẹ̀. Ẹ̀dẹ̀ wọn bẹ̀.
Ẹ tilẹ̀kùn Ntọ́lọ́
Tilẹ̀kùn wọn bẹ̀. Tọ́lọ̀ sọ.
Ẹ jọ, kí ló ń try láti hide? Má sọ síta. Ẹ bóyá ń ṣọwọ́ yẹn pé ẹ ẹ̀yin èèyàn mi, tẹ́ bá mọ sign tó ń give yẹn pé ẹ bá wa kọ sí comment section, ẹ bá wa kọ sí comment section. Wẹ́rẹ́rẹ́ ó, ẹ gbà wá, ẹ gbà wá o. DSS, Tinubu gbà wá o. Gúndé, wọ́n ní kó tilẹ̀kùn mọ́ mo nílé àwọn wèrèrè o. Etí ló dúró bíi ṣọ́ọ̀ṣì oko yìí.
Ẹ̀fìdí wọn gúnlẹ̀ sílẹ̀.
Gbogbo
Bá wọn ní bùbá pamọ́ sí, ẹ̀dẹ̀ wọn bẹ̀. Ẹ̀dẹ̀ wọn bẹ̀.
Adá.
Tilẹ̀kùn wọn bẹ̀.
Ntọ́lọ́
Tọ́lọ̀ sọ láàbù wá nìyẹn.
Mo sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi pé n tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe lórí ẹnìkan, tẹ́ni ẹni ẹ yóò ṣe tiẹ̀, yóò ṣe nǹkan ẹ̀ máa fún ọ̀fẹ́ yìí o. Ohun tẹ́ kẹ́ ṣe fún yàn tẹ́ ẹ̀ bá ṣe, òun ó ṣe tiẹ̀ fún yín o.
Àmọ̀dáre o.
Ẹni tẹ́ kẹ́ arrest ẹ̀, tẹ́ ẹ̀ bá arrest ẹ̀, òun arrest yín.
Fún arrest wa mọ́lẹ́. Wọ́n ní kó fún wa ní house arrest o. Wọ́n ní kó fún ọmọ Yorùbá house arrest mọ́lẹ̀. Ẹgbà wá lórí ilẹ̀ wo. Ogun dé o, ogun dé o, wèrèrè o, ogun dé. Ẹ jọ̀ọ́, ẹ tọ́ wa lórí show yìí, ẹ bá wa like ètò yìí, ẹ bá wa like ètò yìí. Fídíò tí mo fẹ́ play, bí fídíò 8 àbí 10 ló wà lórí tí mo ti set kalẹ̀ báyìí tí mo fẹ́ play. Àwọn wèrè yìí, wọ́n máa ja ogun. Either like ẹ̀ or like ẹ̀, wọ́n fẹ́ ja ogun, wọ́n fẹ́ fa wàhálà, wọ́n fẹ́ fa fìtínà. Àgbákò ń gbénu wọn, orí ibú ń bá wọn gbé. Tó bá yẹ pẹ̀lú tó ń wọ̀kì ni tó yẹ kéde sí wà níta, àwọn kan dẹ̀ wà mẹ́jọ lówó kìbù olówó kìbù. Ẹ wo, ẹ jẹ́ kí.
Ẹ bá wọn jà, ẹ jà wọn lógun.
Ní sùúrù kó tó jà wọn lógun.
Ṣe sọ mùsùlùmí, tí ẹ bá kọ̀ tí ẹ èèyàn ọmọ kóòtù òjì.
Ẹ jọ, tó bá fẹ́ kí n play ms bàbá, ó ti bá wa tún gbogbo ẹ̀, tó bá wa ṣe yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ bá wa tẹ thumbs up lórí ètò ẹ, jẹ́ kó rìn. Ẹ bá wa share fídíò ẹ, jẹ́ kí Tinubu rí. This is serious yo ní lórí ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like ètò, ẹ bá wa kọ comment, comment yìí máa flow. Tó máa sọ̀rọ̀ rẹ flag gan wọn ní rí flag. Ṣé ní ìwé àlòkù ìrẹ́nu tí wọ́n gbé dání yẹn? Àgbákò, àgbákòmọ̀dé, àgbákòmọ̀dé lórí ilẹ̀ Yorùbá, àgbákòdé, àgbákòmọ̀dé o. Ẹ jẹ́ kó wà tẹ́ mẹ́sẹ̀ bàbá kó jọ fèsì ara wọn.
Ológun.
Wọ́n kò
Ẹ pa wọ́n ní o.
Kẹ́ mú wọn lẹ́rú.
Lórí ilẹ̀ bàbá wa adágún.
Wọ́n
Wọ́n sọ̀rọ̀ òhun. Kẹ́tìlẹ̀ mọ́ wọn mọ́lé. Ẹ ṣèdè mọ́ wọn. Ẹni wọn gbọ́dọ̀ lọ ọjà.
Lórí ilẹ̀ bàbá wa.
Gbọ́dọ̀ lọ ọjà. Ẹ tilẹ̀kùn mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jáde, agbọ́dọ̀ ní níta. Ẹ ṣèdè mọ́ wọn.
Àgbákòmọ̀dé, àgbákòmọ̀dé.
Mùsùlùmí lálẹ́tọ̀ọ́ àti ṣe kèfèrí mọ́lé. Kì í ṣe kèfèrí ní ó lẹ́tọ̀ọ́ àti ṣe mọ́lé.
Àgbákòmọ̀dé, àwọn wèrè rèé o.
Wọ́n kí wúdú lahum kúlù mọ̀rọ̀sọ́ọ̀dìn.
Bí
Bí bá ti bá wọn, ẹ fìdí wọn gúnlẹ̀ sílẹ̀.
Ẹ pa wọ́n, ànábì ní ẹ pa wọ́n.
Yàrá bá ní bùbá tọ́pọ̀ pamọ́ sí, ẹjọ́ wọn bẹ̀. Ẹjọ́ wọn bẹ̀. Ẹ tilẹ̀kùn mọ́ wọn bẹ̀.
Wọn ò bí aláya yìí.
Tọ́lọ̀ sọ náà Buhari.
Yorùbá, we are ready for you guys. Ẹ ń ṣí èrè.
Mo sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni pé n tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ bá ṣe lórí ẹnìkan, tẹ́ni ẹni ẹ yóò ṣe tiẹ̀, yóò ṣe nǹkan ẹ̀ máa fún ọ̀fẹ́ yìí o. Ohun tẹ́ kẹ́ ṣe fún yàn tẹ́ ẹ̀ bá ṣe, òun ó ṣe tiẹ̀ fún yín o. Ẹni tẹ́ kẹ́ arrest ẹ̀, tẹ́ ẹ̀ bá arrest ẹ̀, òun arrest yín. Yorùbá ní àìtètè mólè olè mólókù abẹ́kọ̀ọ́ olè ó mú yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ta ni olè, ta ni olóko?
Ẹ bá wa dáhùn o, ta ló lè bá
Jẹ́jẹ́ wa ni a wà ní orí ilẹ̀ wa, àwọn bàbá wa ń ṣe nǹkan wọn, ẹ wá gbé ẹ̀sìn Islam wá, ẹ wá ní Allah yìí náà ni Ọlọ́run Olódùmarè.
Ẹ̀sìn àgbákò.
Àwọn bàbá wa wá gbà yín tọwọ́ tẹsẹ̀. Báyìí ẹ ti fẹ́ fi ẹ̀sìn Islam, ẹ ti fẹ́ fi gba ilẹ̀ lọ́wọ́ wa.
Kò sí ní tó jọ.
Ẹ wá ń pè wá ní olè ní orí ilẹ̀ wa.
Bàbá wa.
Ẹ ń pè wá ní kèfèrí ní orí ilẹ̀ wa.
Ẹ pa wọ́n.
Èèyàn ọmọ kóòtù òjìrè.
Nǹkan dé.
Ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn lájẹ́.
Àwọn ládẹ́ẹ̀dẹ́. Ẹ rí nǹkan tí àwọn àáfàá yìí, àwọn Fúlàní tí wọ́n sọ fún àwọn èèyàn nínú mọ́ṣáláṣí, òun lẹ̀ ń gbọ́ yìí o, wípé kí wọ́n séde mọ́ wa, kí wọ́n tì wá mọ́lé, kí wọ́n máa pa wá níbikíbi tí wọ́n bá ti rí wa. Ẹ mọ̀ pé tí wọ́n bá ti séde mọ́ wa, tí ebi bá pa àwọn ẹni yẹn, wọ́n ní àti gbà láti ṣe mùsùlùmí. Tí ẹ bá kọ̀ tí ẹni ẹ ò ṣe, fàtùlùhùn. Torí nígbà tá à ń ka àwọn ááyà yìí, àwọn kan ní ìtukùtù ní àwọn MS bàbá ń tù, ìtukùtù lólówó Èkó ń tú, tó bá ń tú ó máa ń fi yọ sí.
Òun náà lẹ́yìn náà ń gbọ́ láti ẹnu àwọn àfáà yìí pé gẹ́lẹ́ bó ṣe rí la ṣe ń sọ.
Àwọn irúnmọlẹ̀.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn Fúlàní ni. Àwọn àfáà tẹrí yìí, Fúlàní ni wọ́n. Mi ò mọ nǹkan tí ìjọba ń ṣe, torí ìjọba ló yẹ kó ti máa fi ìyà jẹ àwọn àfáà yìí, torí yẹ kí àwọn ìjọba ti máa kó àwọn àfáà yìí, kí wọ́n ti máa kó wọn sẹ́wọ̀n. Nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwa ọmọ kóòtù òjíire, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Tẹ́ ẹ bá kọ̀ tí ẹ ò tètè react ńsìn, wọ́n á padà ṣe é tí wọ́n bá ti rí pé àwọn ti pọ̀ jù yín lọ. Wọ́n ní àwọn mùsùlùmí, àwọn ni àwọn lẹ́tọ̀ọ́ láti tì yín mọ́lé, láti séde mọ́ yín, láti pa yín, pé nǹkan tí Allah àwọn sọ nínú Quran yẹn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ló dá wa sí orí ilẹ̀ wa, ló fún wa ní àṣà àti ìṣe wa, ló ṣe wá ní ẹlẹ́bọ, ó fún wa ní èdè wa. Tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, kò ní bá wa sọ èdè Lárúbáwá. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí. Tẹ́ ẹ bá kọ̀ tí ẹ ò tètè jí, kẹ́ ẹ tètè padà sí ìdí nǹkan tí wọ́n ń ṣe nílé yín, kẹ́ ẹ dẹ̀ lé àwọn aráabí ìdànù kúrò lórí ilẹ̀ wa. Àwọn ọmọ tá a bá padà fi sílẹ̀ lọ́la, wọ́n á padà gba ilẹ̀ lọ́wọ́ wọn, wọ́n á padà kó wọn lẹ́rú. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn jàǹdùkú ni, ẹ̀sìn àwọn ajagunbalẹ̀ ni. Áyà tí àáfàá yìí kà, ó wà ní Súrátù Tauba verse 5. Ó ní nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn, ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bàdè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronúpìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n sì yan sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú Allahu ní aláforíjì, aláàánú jùlọ. Ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n ṣetán láti máa séde mọ́ wa, kí wọ́n máa pa wá, kí wọ́n máa tì wá mọ́lé tá a fi máa di mùsùlùmí. Ni mo fi sọ fún pé tẹ́ ẹ bá fẹ́ dìbò yan olórí, ẹ rò dáadáa. A ní láti máa ṣe ancestral DNA fún àwọn tá a bá fẹ́ yàn, ká máa rí wípé àti àwọn baba ńlá wọn, ọmọ kóòtù òjíire ni wọ́n. Tá a bá lọ dìbò fún mùsùlùmí tó lọ jẹ́ Fúlàní, gbogbo àwa ọmọ Yorùbá ló máa kó sẹ́wọ̀n o. Wọ́n máa séde mọ́ wa títí tẹ́ ẹ fi máa di mùsùlùmí. Gbogbo nǹkan tó máa ṣe ló wà nínú ìwé wọn, òun là ń kà fún yín pé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ jí, ẹ má sùn, ẹ padà lọ sí ilé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Ms bàbá sálàlá, ẹ jẹ́ kí sálàlá àlẹ́ ìwà sálàmù yẹn kó máa flow. Sálàlá àlẹ́ ìwà sálàmù ms bàbá yẹn, ẹ jẹ́ kó máa flow, kí máa rí sálàlá àlẹ́ ìwà sálàmù ms bàbá, sálàlá àlẹ́ ìwà sálàmù ms bàbá, sálàlá àlẹ́ ìwà sálàmù. Kíkẹ́ àtọ́là Elédùmarè, àwọn irúnmọlẹ̀ kó máa bá ms bàbá. Ṣebí gbà tí mo jáde ń gba yẹn tí mo sọ pé àwọn people yìí wọ́n fẹ́ pa wá ni, many people ló ń bú mi, many people ló ń bú mi. Ìwọ náà ká fúnra rẹ̀, jẹ́ kí n bẹ́ẹ̀ gbé wá. Ẹ̀dá bá wà lórí TikTok, tó bá fẹ́ wo fídíò yìí, ẹ bá bọ̀ lórí YouTube wa, Yorùbá Wuyì. Ó kọ́ tẹ́ fi ń gbọ́ wa lórí kinní náà ni Yorùbá Wuyì tẹ́ fi ń wò mí lórí TikTok yìí. Ẹ lọ sórí YouTube, ẹ tẹ Yorùbá Wuyì. Ó ní ẹni tó bá fẹ́ kà fúnra rẹ̀, òṣìlámù kan fi òṣìlámù kan fi pa wá nílẹ̀ Yorùbá. Wọ́n ní kẹ́ ṣe wọn mọ́lé, ẹ ṣe wọn mọ́lé, ẹ pa wọ́n. Ẹ náà ẹ jẹ́ ká wo ìséde tán ní kí wọ́n ṣe wọn mọ́lé. Àgbẹ̀ mélòó ló lè lọ sí oko mọ́? Ṣé wọ́n ti ṣe wa mọ́lé bàbá? Wọ́n ti ṣe wa mọ́lé? Ṣé ebi ti ń palẹ̀ Yorùbá Àbẹ́bí ò ti máa palẹ̀ Yorùbá? Wọ́n ní ẹ ṣe wọn mọ́lé. Wọ́n wá ní ẹ bàdé wọ́n ní bùbá. Àwọn boko tí wọ́n lọ ń gbèyàn ìsídà kí wọ́n bàdèyàn lójú títì, kí wọ́n gbèyàn, wọ́n bàdé wọ́n ní bùbá, tàbí kí wọ́n bá síbì kan káwọn ọmọ wà ní class, kí wọ́n ya lù wọ́n, kọ́ lọ kó wọn, àbí kí wọ́n lọ kó wọn nínú ilé. Àlòkù ránù tí ní kí wọ́n bá kí wọ́n kó anybody. Wọ́n ní ẹ fìyà jẹ wọ́n, ẹ pa wọ́n.
Títí tẹ máa fi juwọ́ sẹ́lẹ̀ fún Allah. Wọ́n ní ìtẹ́ bá fẹ́ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, kẹ́ ẹ gba ransom lọ́wọ́ ẹ̀, ìfẹ́ pé kẹ́ ẹ gbowó òtọ̀ràn jísíà. Jísíà náà pè nínú Kùránì. Wọ́n ní ẹ gba jísíà lọ́wọ́ ẹ̀. Ṣé àwọn agbésùmọ̀mí ń gba jísíà àbí wọn ò gba jísíà? A sọ fún yín wípé àwọn people yìí, wọ́n múra ogun kalẹ̀, wọ́n fẹ́ bá Yorùbá jagun, wọ́n fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ wa. Àwọn wèrè wọ́n. Now let's play this. Àfáà kan ni.
Kira jama'a, ku taho Muslim, Muslim. Na sani cewa kafirai na jin zafin wannan kalma. To amma ba akwai Kiristoci ba, ba akwai Yahudawa ba, ba akwai masu bautar magiro ba. Ni musulmi mai wa'azin musulunci da na ce Muslim, Muslim ne na taɓa nasu. Na haɗa Kirishin Kirishin ya faɗa ne. Na hana magiro magiro ya faɗa ne.
Mo rí kọ́ọ̀lù yẹn ní.
Amma ni a matsayin na musulmi, Muslim, Muslim, sha'a man sha'a aw aba. Amma wani zai ce ai to demokradiyya ne, ai akwai su wani ba sa sallah ba, kai ne wakilansu. To mu muna sallah, muna azumi.
Nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ, mo fẹ́ gbé wá fún yín o. Kí n bá yín play, kí n bá kí n dẹ̀ ká jáde fún yín ọ̀ kínkín. Ó ní Nigeria belongs to, mo bọ̀, ẹ jẹ́ kí n gbé wá fún yín kẹ́ fojú ara yín kà ní, torí wọ́n ní àgbọ̀n ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún àgbọ̀n, afẹ́fẹ́ báyìí òun ló máa ń gbé lọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, afẹ́fẹ́ ló máa gbé lọ. Ẹ jẹ́ kí n bá yín gbé wá. Ó ní Nigeria is a Muslim country, and if you don't want to accept a Muslim Muslim ticket, you should leave Nigeria because Nigeria belongs to us. Ogun ti dé, ogun ti dé. Níjọ́ kìíní àná tá à ń sọ fún gbogbo wa pé ọmọ Yorùbá, àwọn wèrè yìí fẹ́ kó wa lẹ́rú ni, ẹ jẹ́ adájú o. Wọ́n là fẹ́ dógun lẹ̀, wọ́n là fẹ́ dógun lẹ̀. Mo ń gbé bọ̀ fún yín o, mo tọ́ láti download ẹ̀ ní o. Eléyìí ló ń circulate láti ìjẹta tí mo ní mo fẹ́ wá gbé wá fún yín, ṣùgbọ́n mo busy kó tó di pé àáfàá eléyìí kálá wọlé náà tó wá sọ tiẹ̀ wèrèrè o, ó ti get started báyìí. Ẹ yẹ kí n bá ó ní Nigeria is a Muslim country, and if you don't want to accept a Muslim Muslim ticket, you should leave Nigeria because it belongs to us. Sheikh Yahya Jingir ó tún sọ to the extent wípé àwọn Christians, they are infidels, that they should, gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí, kí wọ́n put wọn in one side where they belong to, let them know wípé àwọn làwọn ní Nàìjíríà. Ogun dé o, ogun dé o, àwọn wèrèrè o. Àwọn kan dẹ̀ ti ń bọ̀ta, wọ́n ti ń support ẹ̀ bẹ́ẹ̀. Tí kò tó wá funny sí mi àbí kí tó kó surprise mi ni wípé máa yìí, people have been against him láti ìjẹta tó ti sọ̀rọ̀ yìí, but àwọn wèrè tó ti ń pariwo ànábì ní ẹ pa, ànábì ní ẹ pa, ànábì ní ẹ pa nílẹ̀ Yorùbá, nobody is speaking on behalf of our Yorùbá. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ èmi àti yín, does that mean wípé ilẹ̀ Yorùbá wọ́n ti fi yáwó lọ́wọ́ àwọn Muslim Muslim? So mean pé wọ́n ti fi ilẹ̀ Yorùbá yá owó ní ọwọ́ àwọn Muslim Muslim? Ẹgbọ́n tí pásítọ̀ yìí sọ kátó no ẹkọ̀ yẹ kẹ́kọ̀ọ́ play lè fún tó play pásítọ̀ yìí. Let Tinubu recite Suratu Fatiha correctly, I will vote for him. Wọ́n ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá yẹ pé mùsùlùmí ni wọ́n láti North, wọ́n ní kí wọ́n ka Suratu Fatiha correctly, àwọn á dìbò fún wọn. Tinubu, bó tiẹ̀ dìbò, ó ti wọlé Jàgàbá 2027 ní. Bàbá, ẹ kàn ra bọ́ lára àwọn àáfàá tẹ̀bí ń pa lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ẹni kọ́kọ́ yín Fatia, Ìgbà mẹ́rin ni ẹ máa fi kọ́ fatia láàrin 2-3 days? Ẹ̀dẹ̀ wá nǹkan àwọn bàbá wa, àwọn ó ti yé yín, ẹ̀la ìsọ̀yè tó gbóná. Ìgbà mélòó tẹ bá fi ka fatia ńlẹ̀lẹ̀ ńbẹ̀ yẹn, tẹ bá win ní gbogbo Nàìjíríà election? Ẹ wá lẹ̀ ń ṣépè fáwọn ìjọba Nàìjíríà, ẹ lépè ò mú wọn. As how? As how? Kí ló fẹ́ mú èpè mú ìjọba Nàìjíríà despite bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé tó? Ẹ complain now. Bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn tó, ẹ complain. Tó bá ti jẹ́ Muslim Muslim, ó rẹ̀ pé tọ́rọ̀ fẹ́ dé yìí nísìn, any Muslim tó bá ti ń gbọ́ àbùdù ṣọ̀ngànà, tó bá ti wá bá ẹ pé kò ṣàánú, ó dàbí ẹni wípé fásitì àlà máa kà fún wọn nísìn. Any Muslim tó bá ti wá bá ẹ pé ẹ kíní kan, ẹ máa fi fatia ránṣẹ́ sí wọn. Wọ́n ní títí bá ti fáwọn ní fatia, wọ́n ní gbogbo àwọn máa dìbò fún o. Wọ́n fẹ́ tẹ̀sí Tinubu bí wọn mọ fatia kà bí kò ní mọ fatia kà. Ìgbà mélòó ni wọ́n fi ń ka fatia? Ẹ ṣáà wá sọ̀yè tó dà, bàbá wa Tinubu, torí èdè òun ṣèdè wa, ẹ lè má lè ka dáadáa. Ẹ wá sọ̀yè tó dáa kẹ́gbẹ́lúra. Tẹ bá ka fatia ní Tinubu bá wọlé, ẹ bá bí ìyá láyà yín rè pọ̀n rí mọ pọ̀npọ̀n bàbá bàbá yín, kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ complain about Tinubu tí yín á yẹ. Tí bá rí àbùdù ló ń bi orúkọ ẹ, tó bá ní Tinubu ò ṣe dáadáa, a máa wọ̀n ẹ́ lépè, a máa fún yín fatia. Tó bá ní fatia 1 million, a máa fún yín fatia. Bàbá mi Tinubu Àkànbí, bó tí ẹ dìbò, ó ti wọlé. Bó tí ẹ dìbò, fatia ló máa yanjú ẹ. Máa gbọ́ sókè lórí ọ̀rọ̀ fatia ni fatia.
Ó ga o, ọ̀rọ̀ fatia yìí lágbára o.
Alálùbáríkà. Ẹ jẹ́ ká ṣe fatia alálùbáríkà, fatia alálùbáríkà. Tinubu máa fi wá yáwó lọ. Màmí, ẹni sùúrù o.
Ọ̀nà tó tún fẹ́ gbé gbà ní.
Tinubu máa fi wá yáwó lọ. Ká ṣe fatia alálùbáríkà, jẹ́ ká ṣe fatia. Tinubu lọ́tà everybody àti máa ṣe fatia alálùbáríkà. Báàgì rice báàgì 1 million, fatia àlá àwọn bàbá mi school lọ, fatia alá. Màmí ẹ̀ bá gbóhùn sókè àwọn wèrè rè o.
Ẹ kú ètò máa o, eléyìí ọwọ́ oríṣiríṣi ọbẹ̀ là ń rí jọ kú ewu.
Àdáràn lẹ.
Láti ṣàlejò gbà.
A ti ṣàlejò gbà, Yorùbá ṣàlejò gbà. Àwọn bàbá wa ṣèkà.
Láti Ìlọrin ní gbogbo ìkíní ti jẹ, wọ́n ti pẹ́ ẹ̀, wọ́n ti pẹ́ tó ti ba sílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
O bàbá tẹ kọ́kọ́ ṣòwò tẹ tí ẹ ṣe wọn méjì yẹn tó jọ Yorùbá bẹ́ẹ̀ yẹn.
Etí ẹ mọ́.
Wọ́n ṣe Yorùbá.
Wọ́n ṣe Yorùbá, wọ́n ṣe Yorùbá, olórí púpù yìí ò ń ṣe Yorùbá.
Ẹ Mo wo fídíò bàbá Akéwùgbà Gold níjọ́ wo ni ó ń address àwọn kan, àwọn ọmọ wọn yí, àwọn young guys tó wà bẹ́ẹ̀, wọ́n ṣe Yorùbá, wọ́n múra bí àwọn North yẹn ni wọ́n address, wọ́n bá wọn wí.
Òun gan kọ́ ṣe Yorùbá ni.
Wọ́n ń ṣe Yorùbá.
Ọmọ ẹ lọ wo lórí Google, ọmọ Mali ni.
Àwọn Chad, àwọn Mali, àwọn Sudan, àwọn Sahel, láti Sahel wọn yẹn, wọ́n ti wọlé gidi gan sílẹ̀ Yorùbá. Eléyìí tó ń ṣẹlẹ̀ yìí gan tí bàbá Tinubu ń yí ọwọ́ ìpadà yìí gan, wọn ò expect ẹ̀.
Bẹ́ẹ̀ni, Tinubu is
Wọn ò expect ẹ̀. Tó àwọn fẹ́ lò nísìnyí báyìí, ṣe rí trick tó ń lò báyìí sí ni pé àwọn fẹ́ dẹ́rù bà àwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe ipe tẹ bá vote Muslim Muslim, bó ṣe máa máa lọ nìyẹn. So ẹ̀rù á wá bá àwọn Christian, yes, ẹ̀rù á bá wọn pé ah, Muslim Muslim, àwọn ń claim sí pé Muslim country Nàìjíríà. Another strategy nìyẹn báyìí o. Àwọn fẹ́ máa claim ẹ̀, wọ́n máa fẹ́ kó bá bàbá Tinubu pé strategy kan nìyẹn o, because nǹkan tó ń pariwo yìí, ó máa dẹ́rù bà àwọn tí ò bá jẹ́ Muslim. Yes, wọ́n máa ń fẹ́ kó bá wọn ò pé ọ̀nà olè lè gbà. Wọ́n ti try ti Ọ̀yọ́, wọ́n ti try ilé, wọ́n ti try yẹn, wọ́n tún bá wọn ní àwọn oníṣẹ̀ṣe jà láìpẹ́ yìí. Èyí tó tún dé, tó tún jáde, tó tún kúkú là á mọ́lẹ̀ ní ẹ pọ̀ wọ́n lọ́wọ́ nílùú o.
Wọ́n láì.
So kán tètè mú wọn, orú àwọn tó bá ti ń sọ orúkọ báyìí, kán má kàn dákẹ́ lórí ọ̀rọ̀ wọn o. Kán mú wọn, kán mú wọn, kán lọ tì wọ́n mọ́bì kan bíi ti àwọn tó kù wọn.
Burkina Faso.
Bẹ́ẹ̀ ni, ti Burkina Faso. Ó kàn jẹ́ pé àwọn ọ̀tá tí bàbá Tinubu ń dojúkọ lọ́wọ́ wọ́n pọ̀, wàhálà yẹn pọ̀ lẹ́gàn. Àwọn ilé fẹ́ lo ẹ̀sìn báyìí, wọ́n fẹ́ fi dẹ́rù bà everybody. So kí Yorùbá náà ká má sùn o, ká má sùn àsùnpìyè o. Nǹkan tó wà nù wọn ni wọ́n ń sọ yẹn. Ara ń ta wọn náà ṣe ń sọ síta ń sìn. Ìkan náà mo rí nígbà some months ago ní
Kèfèrí ni ó lẹ́tọ̀ọ́ àti sé wọn
Ní ó lẹ́tọ̀ọ́ àti sé wọn mọ́lé.
Ó ń pariwo pé kọ́wọn Haúsá máa bọ̀, wọ́n jọ nílùú ìní ní Abẹ́òkúta ń bẹ̀.
Mo ti sú ẹ̀, ó tó bí 5, ó tó bí 7 months pápá mo ti sú ẹ̀ báyìí.
Ó ní kọ́ máa bọ̀, kọ́wọn jọ wá gba ìlú yìí o, kọ́wọn jọ wá gba nǹkan tí wọ́n ti plan ní. Wọ́n bá ti fún fèrè yẹn báyìí, kọ́wọn mọ kọ́wọn wá gba ìlú onílùú.
Kọ́ bo Everybody ni.
Ẹ̀kọ́ bo everybody. Plan tẹ́lẹ̀ nìyẹn. Tí ò bá ṣe pé Ọlọ́run kọ́ ṣáà wà pẹ̀lú àwọn ilẹ̀ Yorùbá àti àwọn tó kù ní South ṣá generally, wọ́n ti finish Haúsá, wọ́n ti bà ayé wọn jẹ́ tán, wọ́n fẹ́ wọ South. Ilẹ̀ Yorùbá náà dẹ̀ fẹ́ gbà wọlé. So kán tètè wá bọ́n ṣe máa ṣe wọ́n. Mo inú mi dùn tó ń ṣẹlẹ̀ báyìí nítorí pé wọ́n ti wọlé gan. Fífún àwọn ọ̀dọ́ wọn, tẹ́ bá rí lórí Facebook, mo ń sọ fún yín, ẹ máa wò pé hey, àṣé ẹ máa wo àwọn míì gan, wọ́n ń ṣe Yorùbá.
Wọ́n ṣe Yorùbá.
Wọ́n kàn máa fi orúkọ, wọ́n ti ń sọ Yorùbá gan, wọ́n tẹ̀ tún ń bá àwọn Yorùbá dá sínú discussion gan. Wọ́n ti understand gbogbo treat, everything. Wọ́n ti dúró dè wọ́n, gbogbo Èkó yẹn wọ́n ti wà ń bẹ̀ dè wọ́n, gbogbo eléyìí, gbogbo ilẹ̀ Yorùbá ṣá. So nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kọ́ kí Yorùbá múra sílẹ̀, wọ́n ṣe máa flush wọn jáde. Àwọn tó wà nínú ilé nìyẹn eléyìí o. Àwọn tó wà ń talẹ̀ ilẹ̀ ti lé lọ nínú igbó yẹn. Àwọn tó wà nínú ilé ọ̀rẹ́ dìlé léyìí, wọ́n ti wà nínú ilé. Ẹ wo rubbish tó ń sọ, ó ń sọ Yorùbá lẹ́nu torí confusion ló fẹ́ dálẹ̀. Àwọn èèyàn, àwọn Ìgbò tó ń gbé nǹkan jáde sí wọn ní Yorùbá Muslim cleric ó ti wage war against the Christians.
Yorùbá Ó ti wage war sí Yorùbá Muslim cleric, everybody ń pè. No be Yorùbá Muslim cleric na Fúlàní, ẹ bá wà pẹ́ na Fúlàní o, ọmọ Fúlàní ni o.
Ó ti wé ẹ̀ nǹkan táwọn máa ń ṣe nìyẹn. Wọ́n ti ránṣẹ́ sórí ilẹ̀ Ìgbò yẹn tí wọ́n ti ní mosque ńbẹ̀. Àwọn kan ti ń di Muslim, wọ́n ti ń fún wọn lówó fún sójà wọn ní orú bọ̀bọ̀ tó wà ní South South yìí ẹ̀ Àsárì Dòkúbọ̀ yẹn, wọ́n iṣẹ́ tó ti ṣe sílẹ̀ nìwọ̀n yẹn. Tóun bá ti máa jagun débẹ̀ yẹn, wọ́n tó máa bá wọn mú ogun yẹn tó máa wà pẹ̀lú tó
Tó máa bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ Ẹ ṣe màmá kan tó gbé kọlẹ̀ lómi, ẹ ṣe. Àsárì Dòkúbọ̀ tó pé Mujahideen lórúkọ òun, àwọn tó máa ń jagun ẹ̀sìn. Ṣẹ́ráyé wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ Ìgbòho tó ṣí wa lójú. Ààrẹ ajagun lànà of Yorùbá land, Àdìsá ọmọ aládùúkú, God bless you. Ẹ bá wa gbóhùn sókè o. Àwọn wèrè dé o, adáre o, bọ́lá fẹ́ ságbó. Yorùbá, ṣe ẹ ti ready? Ẹ̀ẹ́dẹ̀ ọkọ béèrè ná. Yorùbá, ṣe ẹ ti ready? À ń gbọ́ yín mà.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Àwọn ọmọ mi ń kọ́ o.
Adúpẹ́ o.
Ẹ kú iṣẹ́ o, àṣà ṣe yìí o.
Àṣẹ o.
Ẹ wo ṣẹ́rí nǹkan tèmi kàn fẹ́ sọ ní pé ẹnu òótọ́ la sọ pé tí bàbá Tinubu bá sọ fáti, àwọn ò ní dìbò fún.
Adarí o.
Ńbo lọ́wà àwọn dà àwọn eṣiṣi ẹnu wọn, ẹnu bàbá Tinubu pé kó pa fáti ṣáà lọ, àwọn náà rán lọ
Ẹ yẹ kí Tinubu ka fatia. Tinubu jà ti win ní fatia ṣe wá lè tó bẹ̀rẹ̀.
Fatia. Wọ́n ti rò pé bíi tàkọ́kọ́ lè bá wọn. Wọ́n mọ̀ pé Tinubu gan tí ó ti kó lẹ́yìn àwọn tipẹ́tipẹ́ báyìí. Àwọn tó wá ń sọ yìí pé wọ́n máa pa ni, tó bá ti yà kó ní mùsùlùmí, wọ́n máa pa ni. Wọ́n lọ dín nínú ìdílé wọn, inú ìdílé wọn, ṣé kò sí olóòṣà ń bẹ̀? Kò sí kìrìsìtẹ́nì ń bẹ̀?
Ànábì ní apá ni o.
Nínú ìdílé wọn, gbogbo àwọn tó wà nínú ìdílé wọn tí ò ń ṣàwọn nìkan ló jẹ́ mùsùlùmí, kọ́ lọ pa gbogbo wọn. Kọ́ lọ pa gbogbo àwọn tó wà nínú ìdílé wọn, torí pé inú ìdílé kọ̀ọ̀kan, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ló máa wà ń bẹ̀. Mùsùlùmí máa wà bẹ̀, kírísítẹ́nì máa wà ń bẹ̀.
Yorùbá ni wà.
Oníṣẹ̀ṣe máa ń bà ń bẹ̀, Yorùbá ni wá. Tó a ṣe wá láti máa sọ yí pé ẹ wọ́n máa pa ni tó bá ti ṣe kìrìsìtẹ́nì àbí tó ti yà kúrò ní kí wọ́n máa pa ni. Wọ́n ṣe láti máa sọ bẹ́ẹ̀.
Eléyìí sì kò tẹ̀ sí pé ẹ̀yà kúrò ń bẹ̀ màmí. Ẹgbọ́n tó ń sọ eléyìí kì í ṣe pé bóyá ẹ ṣe ìsìlámù rí, ẹ ṣe ìsìlámù rí. Ohun tó ń sọ ni wípé gbogbo alágẹmọ, oníjẹ̀bú, ẹ olóòlù, àwọn ọlọ́bàtálá, Ó ní kó ṣèdè mọ́ everybody.
Wọ́n fẹ́ tẹ́ ni.
Wàláì, wọ́n fẹ́ tẹ́ ni. Ṣé àwọn lè dá gbogbo òòṣà orílẹ̀-èdè Yorùbá, àwọn lè bàjẹ́.
Kì í ṣe Ìyá wa, ẹ lọ wo ṣòyí láti bẹ̀rẹ̀, ẹ wo láti bẹ̀rẹ̀, ẹ wo láti bẹ̀rẹ̀.
Mo ṣẹ̀dé láti iṣẹ́ ni.
Ẹ abájọ Mo ti pé ẹ wo láti bẹ̀rẹ̀. Ó ìṣẹ̀ṣe wa, ohun tí a definitely gbogbo Yorùbá ni wọ́n ń refer sí. Ó tún wọ́n wá sọ wípé àìtètè mọ́lẹ̀, wípé tí àwọn tó máa tètè ṣe wa mọ́lé nísìn, ó lè máa mú olóko. Táwa ni ó lè nínú Yorùbá àtàlejò ọ̀ràn tá a gbà.
A máa ti gbà, á ti ṣi àwọn èèyàn gbà wọlé o. Nǹkan tá bàbá ńlá wa fà sílẹ̀ rèé o. Tó bá jára wọn mọ̀ sí ni a ti máa yọ kàńdá kúrò nù rẹ̀ sí o. A ti máa lé wọn sígbó. Àwọn bàbá wa láti ilẹ̀ ló ti fà wọ́n wọlé tó gbà wọ́n lálejò, tọ́rù pé èèyàn gidi tọ́mọ̀ kan fẹ́ gbà lù mọ́ wa lọ́wọ́ ni o.
Àwọn bàbá wa wọ́n ṣe sàǹdóró fún wa pẹ̀lú àwọn òbí tó ń gbà lálejò.
Wọ́n ṣe sàǹdóró fún wa o, wọ́n ṣe sàǹdóró, wọ́n ṣe burúkú gidi gan fún wa gan. Then ẹlẹ́ẹ̀kejì tèmi fẹ́ sọ ni pé kí daddy wa, bàbá Tinubu, olódò ọdẹ, kọ́ ṣọ́ra fún kí ló ti ń pè ó, Shettima, torí bí Shettima ṣe dákẹ́rì gidi yẹn, irọ́ ló ń pa o. Òun gan-an lágbèdè gbà o. Kọ́ ṣọ́ra fún gan o, kọ́ ṣọ́ra fún bó ṣe jẹ́ pé igbákejì tó bá dé máa tún gbé àpótí ìbò ní ìyá 2027, kọ́ yan ẹlòmíì ní òun ti ṣẹ́ parí nìyẹn. Kọ́ yan ẹlòmíì ní kó má wà nú ẹ̀ mọ́, torí pé bó ṣe wà yẹn, òun gan ló ń fún gbogbo wọn lọ́wọ́, òun ló ń kí wọn láyà wípé kọ́ máa sọ báyìí. Mo tọ́, mo tútù sọ, Shettima ni, Shettima ni. So kí bàbá ṣọ́ra gidi gan, Ọlọ́run á fún wọn ṣe, ẹ̀mí wọn á gùn, nǹkan kò ní ṣe wọ́n, kò dẹ̀ ní ṣe yín náà, kò ní ṣe àwa náà tá à ń gbọ́ yín agbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ń gbé wá pé wọ́n fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, kò ní ṣeé ṣe fún wọn. Ó máa wọ́ mi ní, ó máa wọ́ mi ní, wọn ò ní lágbára, wa la máa borí wọn, torí ìkèkè ló máa ń lékè, ìkèkè ló máa ń lékè odò, àwa la máa borí wọn. Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ tó wá fẹ́ sọ̀rọ̀ lórí tàwọn ọmọ Gani Adams yẹn tó lọ sí títí Ìbàdàn, tó ní àwọn family àwọn làwọn kónú mọ́tò yìí o, àwọn làwọn àbí àwọn òrí kìíní o. 100,000 tí mo sì sọ́njọ́ òní tí mo bá sọ pé 100 million, 1 million, 100 million tó fún tí bàbá Ọ̀ní tó fún Sunday Igboho, kìíní yẹn ń pa wọ́n lẹ́kún kiri. Kódà Gani Adams kó sunkún nu yàrá gan ni, kò kàn lè sún síta ni, iṣẹ́ onú ẹ̀kọ́ àmúmọ́ra ni.
Ìyá wa yìí ẹ̀ dá ìbúra tí wọ́n á já sí.
Ó sunkún nínú ilé ni. Bó ti ń sunkún nínú ilé làwọn ọmọ ẹ̀ ṣe ń sunkún ta, bóun ṣe ń sunkún nínú ilé làwọn ọmọ ẹ̀ ń sunkún ta, ó rẹ̀ lẹ́kún nínú ilé, ìbínú yẹn làwọn ọmọ ẹ̀ fi bọ́ síta. Wọ́n fi ń lọ ṣe pé kínní àwọn lọ mọ àwọn mẹ́nìkan, wọ́n ṣòkan lánàá ẹ, àwọn tí mú òun rèé o, àwọn mú kí lọ́ lọ múra wọn.
Gbogbo ẹ̀ kúkú ni mo rí tí yẹn kó yarí nìlẹ̀ tí kó yarí nìlẹ̀ tí báyìí. Gbogbo ẹ̀ ni mo rí, gbogbo ẹ̀.
Wọ́n lọ múra wọn, ara wọn ló mú àwọn náà fẹ́ gba 100
Wọ́n fẹ́ gba 100 million, 100 million.
Wọ́n fẹ́ gba 100 Ṣebí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kó tó di pé Sunday Igboho, kó tó di pé ó jáde, ṣebí Sunday Igboho sọ pé òun ò fowó owó ara ẹ̀ ló fi ń ṣe é.
Ẹ ṣeun, ìyá wa.
Òun sọ pé táwọn ìjọba ọba sáìsì kan fún òun ní 60 million, òun ò ní jáde àbí kọ́sẹ̀. Báwo ló ṣe máa fáàrẹ ní 60 million? Iṣẹ́ tààrẹ bá ṣe, iṣẹ́ ogun jíjà lẹ́jà rẹ, iṣẹ́ tààrẹ bá ṣe ló máa mú káwọn aráàlú àtijọba gan kọ́kọ́ fún ní nǹkan.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Ẹni tó dẹ̀ ní nǹkan ṣe, ó dẹ̀ jáde, ó fowó ara ẹ̀ ṣe. Ńgbà táwọn ọba rí pé ó fowó ara ẹ̀ ṣe pé léyìí ó ṣe fún ó ṣe gan, àwọn dẹ̀ rí inú ọkàn wọn balẹ̀, wọ́n fún ní nǹkan tó yẹ kó fún. Sunday Igboho dẹ̀ tí ìgbowó tán, ó yìí máa gbà káàkiri lọ́dọ̀ àwọn ọba, àwọn ọba máa máa fún lọ́wọ́ ni. Wọ́n bá máa kú ní kọ́ kú. Mo máa sọ kiri kan pé kọ́ lọ so block mọ́ gbáyà, kọ́ bọ́ sórí tọ́mílà, kọ́ bọ́ sọ́sà, kọ́ máa bómi lọ.
Ẹ ṣeun.
Odò ti gbó ní yẹ̀yẹ́ lọ nìyẹn.
Odò ti gbó ní yẹ̀yẹ́ lọ, kò wá tán.
Kò wá tán.
Ẹni máa wù kó fẹ́ sọ̀tà kó máa bómi lọ. Bàbá sọ títí tẹ́ ò bá gbà kò Agbolé tí wọ́n gbọ́dọ̀
Ọlọ́run fún Sunday ṣe. Ọlọ́run á ràn lọ́wọ́ lákòó lọ́wọ́ iṣẹ́ àti àwa gbà lórí ẹ̀. Kò ní ṣiṣẹ́ ṣe wọn ẹ̀ ní rí mú. Ẹ jọ, mo tún wá fẹ́ sọ kí ni kò mà.
Ìyá wa.
Ẹ jọ, kọ́ má ṣe rí kọ́mọ kí Sunday Igboho má sún mọ́ Gani Adams o, tóró máa wọ́gbọ́n bó ṣe máa fà mọ́ra, bóyá òun náà máa rówó gbà bí kan. Kó má sún mọ́ Gani Adams o, kó má sún mọ́ rárá o, kó má sún mọ́ rárá, torí má jà màsálà mọ́ ogun lójú ogun o. Ẹni bá ṣe oògùn bọ fún, ó gbọ́dọ̀ sá fún ìbọn ni, kò gbọ́dọ̀ fáyà gbangba o, tó bá fẹ́ kó ṣiṣẹ́ o. Kó má sún mọ́ Sunday Igboho, kó jọ o.
Kó má sún mọ́ Sunday Igboho, kó má sún mọ́ Gani Adams.
Kó má súnmọ́ àǹtí Gani, kó má súnmọ́ àǹtí Gani, kó má súnmọ́ àǹtí Gani rárá rárá, kó má súnmọ́ Gani Adams àtàwọn kìnìún àwọn ọmọ Gani Adams. Tó bá dẹ̀ sọ́pọ̀ fẹ́ lọ́jọ́ yìí ìrù ẹkùn, kó má gbà, kó má gbà. Ó ràn wá ní Gani ló rán wọn wá.
Gani ló rán wọn wá finú tẹ́dọ̀ wá sọ́dọ̀ Sunday Igboho, kó má súnmọ́ Gani Adams àdàlú, kó má súnmọ́ àdàlú rárá.
Àdàlú báwo? Ó dàbọ̀ yìí.
Kó má súnmọ́ àdàlú.
Ẹ má fa aṣọ òjá, ẹ má fa aṣọ òjá jàre, ó dàbọ̀.
Kó má súnmọ́ àdàlú, kó jọ torí lọ́hùn.
Ó dà, ẹ ṣe mà.
Kó jọ o.
Ẹ ṣe mà.
Ó dà.
Ìyá yìí tó bá fi wọ́n lẹ̀, ṣé òyàn máa fà á jẹ́ yànmọ̀yànmọ́ ni? Ẹ ṣé wo, mo dúpẹ́ o. Olúwakẹ́mi, thank you for your super sticker. Àwọn yẹn máa lọ sókè àkọsẹ́ sàmúrà òkè ìgbà pé yóò ní gbẹ. Ẹ tó wà lórí TikTok, mo fẹ́ gbé yín wọlé, but ẹ send at me, màá gbé yín wọlé. I am not all about percent the gift, but wọ́n report page mi làwọn yẹn sọ pé kí n máa gba at me kẹ́ tó gòkè. Wọ́n ti bá gba at me, tó bá fún mi ní at me, wọ́n ní kò ní lè report mi. So if you or ẹ má bọ̀ lórí YouTube jẹ́jẹ́ kẹ́ wá pè, nọ́mbà mi wà lórí kíní, +17185020573, or ẹ bá wa mute kó tó fi ń gbọ́ wá ń sàlẹ̀ jàre, +7185020573. WhatsApp call nìkan ni màá drop yín o. Ah, kí ló dé? Ẹ kì í ṣàlejò lórí péjì yìí náà. 7185020573, nọ́mbà mi lẹ̀ ń wò tó ń lọ tó ń bọ̀ yẹn. Ẹ wá, ẹ máa bọ̀ lórí YouTube. Yorùbáwùyí náà lórúkọ mi lórí YouTube. Mi láìkọ́ tẹ̀ ń ṣe yẹn, Ọlọ́run ló mú yín. Àwọn wèrè rèé o. Ọmọtọ́lá, ẹ fún mi ní gift, mo ti pẹ́ fún mi ní gift. Ẹ bá mi send at me yẹn, mi mọ̀ túmọ̀ ẹ. Wọ́n at me yẹn ni wọ́n fi nílé report page mi. Please send at me, thank you for the gift, but wọ́n ní at me yẹn náà fi lè report page mi, àbí gift náà ṣe ni? Ẹ ló fẹ́ ta ló ń pè mí?
Hello ma.
Ẹ lè bá gbóhùn sókè tó pè mí sórí nọ́mbà tó máa pè mí síbẹ̀.
Ẹ káalẹ́ Ma, màmá mi Yorùbá ẹ rà Ẹ kú ètò.
Ẹ kúlẹ̀ dá àsìkò ìyá wa. Yes sir.
Ọ̀dọ́ àwọ̀ gbà ọ.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run gbogbo àwọn ẹran Yorùbá.
Àṣẹ.
Ọlọ́run ọba oníkan lọ́jọ́ òní àti gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n gba ilẹ̀ wa fún aláìpẹ́ láìjìnà yìí.
Àṣẹ.
Aláwọ̀kọ́ ọ̀rọ̀ mi ni wípé ẹ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé kí àwọn èèyàn dákun kán bá pín fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn bàbá wa náà, ẹ dákun, ẹ bá wa send ẹ̀ sàn bàbá wa tẹ́ ẹ súnmọ́ yìí. Ẹ mọ̀ pé àwọn ń rí opportunity wà fáwọn láti rí bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo bàbá wa yẹn, ọba Olúbàdàn yẹn, Olúgbọ́n, gbogbo wọn pátápátá, kí wọ́n lọ bá wa gbé fi hàn fídíò ibi tí màá yẹn tí arákùnrin olórí búkú yẹn, ọmọ àlè yẹn, ọmọ Sudan yẹn, bọ́yọ̀ ọmọ Mali sì ni tó ti sọ ọ̀rọ̀ yẹn. Kí wọ́n dákun, kí wọ́n tètè lọ bá wa gbé àwọn fídíò yìí fún wọn ní lójú ọjọ́ kí wọ́n rí i. Àti gbogbo àwọn tí wọ́n bá mọ̀ wípé ojúlówó ọmọ ọkọ Yorùbá láwọn gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n pera wọn ní olórí oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn, àwọn bàbá wọn ní rìsà, kí wọ́n bá wa lọ, kí wọ́n bá gbé gbogbo àwọn fídíò yìí, kí wọ́n bá wa gbé lọ fún wọn, torí kìí ṣe tá a gbọ́dọ̀ mọ dúró wò ìtọ́ yẹ kí wọ́n tètè mọ bí ẹ ti máa wá àtúnṣe sí ni ní kíákíá, because èmi ò tí èmi kò sí, èmi ò rò pẹ̀lú mi wà tó lè sọrú nǹkan báyìí tó jẹ́ ẹlẹ́sìn mi ní ilẹ̀ Yorùbá yẹn, ká má ti gbọ́ kan DSS ti gbé, wọ́n ti gbé, nítorí wípé irú nǹkan báyìí kìí ṣe nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ ní àwùjọ. Iná nírú gbogbo nǹkan báyìí tó wá ń sọ wípé kí wọ́n lọ máa fún àwọn èèyàn lákàmọ́ mọ́nú ilé mọ́bi tí wọ́n bá wà, kí wọ́n máa pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Àwọn àjọ àwọn ọlọ́pàá DSS, wọ́n sì ń gbọ́ tí màá yẹn sọ, àti máa ní Haúsá yẹn náà, wọ́n sì gbọ́ tí wọ́n sọ, àti rí pé àti gbọ́ nǹkan pé bóyá wọ́n ti lọ gbé wọn. Kí wọ́n dákun, èyí tá a fẹ́ kí wọ́n bá wa ṣe nìyẹn, kí wọ́n sì bá wa mọ ọ̀nà bí bóníkálùkù ọba ṣe lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́, àwọn náà wọn bá dì mẹ́ẹ̀dì lérí wà Nàìjíríà yẹn o, torí a mọ̀ pé gbogbo wọn pátápátá, kò sẹ́ni tó sọ wípé òun ọmọ jèrè wà Nàìjíríà ní gbogbo wọn. Èmi ọ̀sọ̀ tọkàn mi. Àwa táwọn ń pariwo yìí, àwa ń pariwo fún àwọn àrọmọdọ́mọ títí wa tí ń bọ̀ lọ́la ni. Iná láriwo táwọn ń pa yìí, kì í ṣe pé bóyá àwa yìí ó ní àǹfààní kan tá à ń rí jẹ nínú Nàìjíríà. Àrà àǹfààní kan jẹ́ bẹ́ẹ̀, torí gbogbo wa àlè sọ pé dandan gbogbo wa gbọ́dọ̀ jẹ nínú wa Nàìjíríà tó tí wọ́n dákun, nítorí wípé àwa tá a lè gba àyìnrán wálẹ̀ náà rẹ o, àwa la ń pariwo yìí.
Tá a bá àwọn ọmọ tí ń bọ̀ lọ́la yìí, àwọn ọmọ tá à ń bí yìí, màmá mi, gbogbo wa náà mọ̀, àwọn yẹn ò tiẹ̀ ráàyè gbogbo yẹn, gbogbo táwa ń dojúkọ, tá à ń pariwo tí ń kà wá láàyè, àwọn ò tiẹ̀ ráàyè rẹ̀ títí wọn. Wọ́n gba ilẹ̀ máa ilẹ̀ yẹn máwọn ọmọ wa tí ń bọ̀, wọ́n gbà mọ́ wọn lọ́wọ́. Táwa kì í ṣe tá a bá gbà báyìí. Wọ́n gbà mọ́ wọn lọ́wọ́. Ká dákun tó, because irú gbogbo àwọn nǹkan báyìí, ó tiẹ̀ yẹ ká tiẹ̀ ní àwọn aṣojú kan tí wọ́n tiẹ̀ dìde ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri fún gbogbo irú àwọn nǹkan báyìí. Ó yẹ gbogbo àwọn ìgbésẹ̀ yìí ló yẹ ká gbé, ó yẹ ká gbé débi wípé èmi lérò pé ó yẹ kí ká ti rí àpẹẹrẹ kankan lẹ Yorùbá lórí burúkú máa yẹn ṣe tó sọ yẹn, ká ti rí wípé àwọn ìjọba gan wọ́n ti ń dá sí ọlọ́ngbọ́n orí ilẹ̀ wa láwà náà. Wọn ẹ lè gbé ẹ̀kẹ́ ẹlẹ́sìn wá kẹ́ wá sọ pé ẹ gbélé wa lérí ní orí ilẹ̀ wa. Ìtò yẹ kó máa ṣẹlẹ̀ ni èmi ò tí ì rí orílẹ̀-èdè kan tírú gbogbo àwọn nǹkan dáadáa báyìí tó ti máa
Ó ti ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni. Orí ibú gidi lélẹ́yìí, confam orí ibú.
Ṣé irú òṣèlú wo la ń ṣe ní Nàìjíríà? Irú òṣèlú wo nu? Kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà. Ẹ dákun, ẹ bá ẹ wò màmá mi, ẹ má jẹ́ kémi ó parọ́ fún yín o. Tí kémi ọba ti rápẹrẹ kankan, tí n bá ti rápẹrẹ kankan, àpẹẹrẹ kankan fún tí bàbá Bọ́lá náà ti fi parí ọdún 8 wọn, ọlọ́gbọ́n èmi ẹ̀tọ́ yẹ kí n bójú rẹ̀ jẹ́ tèmi, èmi ò bójú rẹ̀ jẹ́ o. Ọdún ọba gbọ́, èmi ò ti torí lórí program, lórí gbogbo program yìí tí mo máa ń wà sí yìí pé káwa àrùn Yorùbá ká bọ́ pò lóko ẹrú iná ní mẹ́mi wà ń bẹ́ o. Ẹ má jẹ́ kí n parọ́ tẹ̀yẹ jẹ, ṣùgbọ́n pé kí n wá má rí àpẹẹrẹ gidi ẹ̀kan fún àwa ìran Yorùbá tí bàbá Bọ́lá náà yóò fi kó bẹ́ẹ̀, ọlọ́ọ̀bá ń gbọ́, èmi ó èyí jàkàyàkà ìyá láyé lómi tèmi o, because èmi fẹ́ padà sílé tèmi.
Ó ti sú wa.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe, ẹ ṣe bàbá wa.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ó ti sú wa. Ẹ̀yin odi tá a wà, ìyàwó wèrè dẹ̀ ní kọ́ sí àwọn tó wà nílé, wọ́n ní kọ́ sí wọn mọ́lé, kọ́ pa wọ́n, kọ́ gé wọn lọ́rùn. Ṣé ẹ̀rọ àwọn táwa lẹ́yìn òdi máa wá sí pàṣẹ wá sílé? Nigeria is a scam. Ẹ jẹ́ adádúró, ẹ jẹ́ adádúró. Àwọn wèrè yẹn, bá wa kó wọn kúrò nílẹ̀ o. Jimmy, bá wa gbósókè lórí TikTok. Ẹ jẹ́ adádúró, ọmọ Yorùbá. Ṣé ẹ ti ready fáwọn wèrè yìí? Wọ́n ní kọ́ sí wọn mọ́. Jimmy, ṣe wà ń bẹ̀? Bá wa gbóhùn sókè. Ẹ kú lórí àsìkò yìí o.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Mo kí everybody, mi kàn ń ṣeré lọ, mo kàn rí tẹ́.
Ok, ẹ sì wà ń bẹ̀, ẹ sì wà ń bẹ̀ gbà náà.
Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ó súnyàn gan-an, mi mọ̀ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀nà tó ń gbà tó ń jẹ́ kí àwọn karambà ní wọlé sí wa lára dé level tó jẹ́ pé àwọn gangan náà wá ń pàṣẹ pé kán pa ọmọ onílẹ̀. So
Wọ́n ní kó pa wọ́n o.
Tó ní tẹ́rù bá pẹ́ nílé.
Ẹni sùn bàbá wa lórí fóònù, alájọbí ló máa bú.
A máa pa alájọbí àwọn gangan ló yẹ kí wọ́n wá.
Bàbá wa, ẹni sùn lórí fóònù yẹn kàn wà lórí TikTok, à ń gbọ́ yín.
Wọ́n wá wọn jáde àti èyí tó ń bí sí Nàìjíríà.
Hello, ma.
Torí wọ́n níyàwó, wọ́n ń bímọ láti.
Ẹni sùúrù, bàbá wa, máa gbé yín, à ń gbọ́.
Wọ́n máa tì wọ́n síta. Wọ́n pa wọ́n dànù. Wọ́n tó di wọ́n máa àwọn náà máa pa ọmọ onílé báyìí.
Kó tó pa wá, ká tètè pa wọ́n dànù.
Àwọn tètè pa wọ́n dànù, wọ́n tì wọ́n síta, ayé ti gbà wọ́n jù. Nǹkan tẹ̀mí rí sí nìyẹn.
Ẹ ṣeun gan.
Ayé ti gbà wọ́n jù.
Ẹ bá wa gbé sókè lórí fóònù. Ẹ má gbọ́ wa nínú ilé, ẹ má gbọ́ wa nínú bá wa lóun tẹ́ fi ń gbọ́ wa kí wá sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín. Ẹ ló, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello ma.
Ẹ ló, à ń gbọ́ yín sẹ́ẹ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ kúrò dé àsìkò, ẹ bá wa lóun tẹ́ fi ń gbọ́ wa nínú ilé sà.
Ẹ wo, ṣe rí gbogbo nǹkan tó ń sọ, ẹ ṣe rí gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n ń jánu ni.
Ẹ bá wa lóun tẹ́ fi ń gbọ́ wa sà.
Wọ́n ń jánu ni. Ẹ ti gbọ́. Mo ti lù ẹ̀.
Ẹ tí ì ṣetán fẹ́ sọ̀rọ̀. Ẹ tẹ́ bá wà lórí TikTok, ẹ send kí ló tí fídíò mi ń dúdú báyìí, kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá wà lórí TikTok, ẹ send at me, a máa gbé yín sókè. Ìmọ̀ at me yẹn, wọn náà ló máa present page mi, I don't know. Ẹ bá wa gbóhùn sókè tí yín.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ káàbọ̀ sà.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run.
Àṣẹ. Ilẹ̀ máa give up, ẹ máa lọ máa lì yín, ẹ̀yin wèrè arẹ́yìn fún yín.
Ẹ ra mà.
So nǹkan tí mo fẹ́ sọ, ọ̀nà méjì ló pín sí.
À ń gbọ́ yín.
Ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́ náà, àwọn tí wọ́n ti máa ṣéwù tó sọ̀rọ̀ nílẹ̀ Haúsá yẹn tó jẹ́ Fúlàní yẹn, àti eléyìí náà tó ń sọ Yorùbá tó jẹ́ pé Fúlàní ni, gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn tó ń dàbí pé tí Yorùbá dán lẹ́nu wọn yẹn, Fúlàní ni gbogbo wọn, wọn kì í ṣe Yorùbá. So nǹkan tí wọ́n- gbogbo nǹkan tí wọ́n gbogbo nǹkan tí wọ́n fẹ́ dálẹ̀ yẹn, wọ́n fẹ́ fi stain bàbá Tinubu ni. Ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo èyí tí wọ́n ń sọ pé àwọn ń declare Muslim ticket, wọ́n tí wọ́n pé ẹ tí wọ́n pera wọn, tí wọ́n lójijì, wọ́n ti try bàbá, wọ́n ti try bàbá láì mọ iye ọ̀nà. Wọn ò rí bàbá yẹn, wọn ò rí fi nǹkan kan ṣe. So àwọn náà fẹ́ máa dọ́gbọ́n bí wọ́n ṣe bí ọgbọ́n àrékèrèkè tí bàbá wọn tí wọ́n lò bọ̀ látẹ̀yìn, tí wọ́n fi wọlé sáwọn bàbá wa lára. Ọgbọ́n yẹn náà tún fẹ́, logic yẹn náà tún fẹ́ lò nísìnyìí, so that kíkí ní kágbára lè fi padà wá sọ́dọ̀ bàbá Tinubu la máa bẹ̀ báyìí, kí wọ́n jọ nítorí tọ́lọ́run. Nàìjíríà ò lè work. Bó ṣe máa tún sọ, Nàìjíríà tábàjú abẹ̀bẹ̀ lókè nígbà 1 trillion, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Nàìjíríà ò lè work. So kí bàbá Tinubu náà rò dáadáa, agbára ò gbọdọ̀ padà sí north, kò gbọdọ̀ padà sọ́dọ̀ àwọn burúkú yìí. Tó bá fi lè padà, tágbára bá fi lè padà sọ́dọ̀ àwọn people yìí, ah!
Wọ́n á pa anybody ní anybody náà máa pa àwọn wèrè, àwọn wèrè rẹ.
Ìmọ̀ràn Fúlàní kò ní ṣe lórí wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìmọ̀ràn Fúlàní ò ní ṣe lórí wa o. Ẹ máa bẹ́ tó bọ̀ mà.
À ń bàbọ̀, ṣe gan. Adébọ́lá, mo sọ pé send at me, ẹ send request kí n gbé yín sókè. Ẹ tó bá ti send at me, à nílè gbé sókè, má bínú. Yàrá Victoria, mo ti rí at me tí yín náà. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀yin tó wà lórí YouTube, ẹ bá wa tẹ thumb up lórí ètò. If you on YouTube, ẹ bá wa tẹ thumb up lórí YouTube. Àfọlọ́wọ́n bá bẹ̀rẹ̀. Kí ló dé? Èèyàn tó ń wo fídíò yìí pọ̀ ju èèyàn tó ẹ kò tẹ̀ tó àfùn àbámọ̀. Fúlàní ló ń wò wá ni. Ẹ bá pé Fúlàní ló ń wò, ẹ kọ sí pé Fúlàní ni, ẹ kọ sí comment section. Àbínú. Ẹ bá wa gbóhùn sókè sà. Yes sà.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
Ẹ̀wọ̀n lè dáhùn lórí ilẹ̀ wa gbà. Àwọn ayá tètè ni mo ní káwọn lọ sẹ́ Yorùbá wù mú lè fẹ́ lọ, mo lè fẹ́ lọ. Àwọn ilẹ̀ wa ni ànígbà kan gbalẹ̀ wa, wọn ò lè gbalẹ̀ wọn ya wọn ṣe wọn ya wọn ọ̀sán lórí. Àyè tó ti gbà wọn Nàìjíríà láti ilẹ̀ náà ní náà ṣe wo náà sọ náà ṣe wo tán sí yẹn. Àyè tó ti gbà wọn tipẹ́tipẹ́ yẹn, kò sí tí ọwọ́ wọn ti wọ kíní kèrègbè bíi Nàìjíríà. Ayé lọrin yẹn, a máa padà sùlù yẹn, yóò kó bẹ̀, yóò kó ní níbẹ̀ yẹn. Gbogbo tẹ́wọ̀n lẹ̀ wútọ́ rẹ̀ wó sí ọ̀tọ̀ kí á pín tí ọ̀rọ̀ àdúgbò ká lọ lọ́tọ̀.
Kólúkálukú ló ń lu ẹ̀ ló kù báyìí o. A lè bá àwọn wèrè yìí ṣe o.
Ná àwọn olóògbé yà lè bá wọn lè gbé sẹ́lẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ yẹn pé ṣe àmàsírí wọn. Ìyá bá wù àmà tí àwọn ìyá dákọ̀ wọn ní ìsìn láwọn tẹ́wọ̀ tó ní kàkàkà ní lọ́rùn tẹ́jà àwọn ọmọ ìgbà tó sọ pé máa sọ pé ṣé wàá dá ṣé wàá dá gbogbo àwọn tẹ̀lé ṣé wàá dá nǹkan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n kéwú mẹ́wọ̀n wọ́n sọ pé lékeré kan nílọrin, lékeré kan lọrin, Fúlàní wọn tí ó bá sí bẹ́lẹ̀ nu wọn kò sẹ́nu wọn Yorùbá mi. Bẹ́lá gbọ́dọ̀ ara sí bẹ́lẹ̀ Ọlọ́run.
Wọ́n tún
ẹ sọ̀rọ̀ òwe Yorùbá sí bẹ́lẹ̀ nu wọn. Àwọn ọmọ Fúlàní kan pọ̀ òwe kan jọ kan níṣẹ́jú mi, ó ní akédanidání ọmọ tí fagbọ́n rà gàṣà.
Kí lẹ wí?
Ọ̀pọ̀ Yorùbá yẹn.
Akíndanidání.
Ó ní akédanidání ọmọ tí fi àgbọ̀n ru àgàṣà.
Kí ló ń jẹ́ àgàṣà?
Lọ́mọ Yorùbá bí ọ̀dà bí ọ̀kẹ́ bí àgbọ̀n bí apẹ̀rẹ̀ tí ẹ pé.
Apẹ̀rẹ̀ lágbọ̀n, kí ló ń jẹ́ àgàṣà? Ẹ̀yin èèyàn wa, kí ló ń jẹ́ àgàṣà? Kí ló dé tí comment ṣáà wà lórí YouTube ṣá? Ẹni sùúrù. Ṣáà wà ní live lórí YouTube, kí ló dé? Kí ló ń jẹ́ àgàṣà náà? Kí n tó wò. Hello.
Tó yẹ pé hello, hello.
Kí ló ń jẹ́ àgàṣà?
Tí ń gbàgbọ́n ru àgàṣà dọ̀n, ó dàbí nǹkan tí ò lè dúró nínú àgbọ̀n. Bí nǹkan tí ò lè dúró tí wọ́n fi àgbọ̀n rù ká pé dìde ni kí lọ́ fi àgbọ̀n pọnmi lódò.
Ṣùgbọ́n àwọn tó gbọ́ Yorùbá dáadáa, wọ́n tún lè mọ̀, wọ́n tún lè bá yín tú ìtumọ̀ dáadáa jù báyìí.
Ẹ jẹ́ ẹ̀yin ìwọ tó bá bọ̀ tó máa gàṣà, bá wa kọ sí comment section. Akíndadí dání ọmọ tí ń fa gbọ̀n gàṣà lẹ́nu ọmọ Fúlàní. Èmi Yorùbá gan mi ò
lọ́dọ̀ ọmọ Fúlàní kí ilẹ̀ Yorùbá wọn bu sí bàbá wọn, ó dà ó fẹ́ Yorùbá. Ìyá tiẹ̀ Fúlàní pọ́nbélé ni. Tọ́ ti kàyọ́ nso, tọ́ ti tẹ́ kàyọ́ nso gbẹ̀ tọ́ pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ máa wò wọ́n, ẹ máa wò wọ́n pé Yorùbá ni wọ́n ṣe Yorùbá o. Àwa tó jẹ́ Yorùbá nìkan nìkan ṣé kí kan ṣe Yorùbá ni pé ó yẹ kó máa ṣe ẹ̀jẹ̀, kó máa wo ẹ̀jẹ̀ wò, kó mọ Gbogbo àwọn jẹ president ọ̀jẹ̀ káṣọ DNA test, ẹ kó máa ṣe DNA test fún àwọn àìtọ́ yẹ Yorùbá náà pé òrìjìnà Yorùbá lélẹ̀, àwọn ní kó máa wà lórí ọba.
DNA test.
Fúlàní ìjọba ni ó ti jẹ baálẹ̀ nílẹ̀ Yorùbá. Fúlàní ti jẹ gọ́fúnà, tí ń lé gọ́fúnà, tí ń lé sí káàkiri nígbà káàkiri. Bó ní ọwọ́ kí ní òṣèré wọ kíní gbogbo ìyapa wọn títí bá tó tí fẹ́ bá wọn kọ́ wọ́n gbogbo ẹ̀, kọ́ wọ́n gbogbo ẹ̀ ká ìrọ̀rùn lọ, kọ́ wọ́n gbogbo ẹ̀ dànù. Àwọn ẹranko làwọn ilé báyìí, gbogbo tó ń sọ tó ń kó sẹ́yìn ẹ̀sìn tẹ́ ọ̀pọ̀ ẹ̀sìn nípa ẹ̀sìn kọ́ ni wọ́n ń ṣe lórí bí wọ́n fẹ́ gbalẹ̀ ni o.
Wọ́n fẹ́ gbalẹ̀ ní o.
Wọ́n fẹ́ gbalẹ̀ ni o, wọn ò nílẹ̀ o, wọn ò nílùú o. Ìyá Yorùbá wuyì, wọ́n ti gba Morocco o.
Bẹ́ẹ̀, wọ́n gba Egypt.
Wọ́n gba Egypt yẹn, dúdú ń bẹ ní Egypt tẹ́tẹ́lẹ̀ o. Algeria yẹn dúdú ló ní o. Owó tí wọ́n wà ní Tunisia káàkiri o. Ìbọn yẹn dúdú ló ní o, wọ́n gbalẹ̀ ní o. Wọ́n àwọn gbọ́ gangan pé àyùbá gangan wọ́n lé wọ́n tún ilẹ̀ wa gbà yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ pé ilẹ̀ Yorùbá tó gbà yẹn lọ. Mo gbọ́ pé adé òde Burkina Faso, òde Mali.
Bàbá wa yìí.
Pẹ̀lú sọmọ Nàìjíríà o, ó ní Egypt yẹn, ó ní Yorùbá ló ní.
Bẹ́ẹ̀ni, agbọ́dọ̀ ẹ tó ń pè yẹn ní sùkẹ́ni délẹ̀.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí.
Ẹni tó ń pè yẹn stop náà, ẹ ṣàlejò lórí péjì yìí jàre.
Yorùbá lọ.
Màá block yín o, ẹ kì í ṣàlejò lórí péjì yìí o. Ìyá wa ti tọ́ ìbára gbósòkè ẹ̀ kí ẹni tó ń pè yẹn kì í ṣàlejò lórí péjì, máa ṣáyín sí blocking o. Ẹ pàlejò nísìnyí, mo gbọ́ yẹn. Ìyá wa Victoria, bá wa gbóhùn sókè o. Ìyá Victoria ṣe wà ń bẹ̀. Ẹ tó bá kì í ṣàlejò lórí péjì ló wà ti pèjì ẹ̀kan àbẹ́ méjì la máa drop, a máa ṣáyín sí blocking ni. Wọ́n para àtàǹsì tí ò mọ protocol wa àti gbọ́ yẹn. Ọ̀tẹ̀yìn tẹ́ mọ protocol tẹ́ wọ́n máa pè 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 pè, máa block yín ni. Àbí kí ni kẹ́ lọ sọ fine $1 million. Ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa gbóhùn sókè.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, wọ́n á rí san, ọ̀nà àjẹ́ kan rí san.
$1 million, any fan tó bá ti pè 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 tí ò stop, bàbá mi ẹ̀ ní sórí burúkú. Wọ́n ní kán ṣe wa mọ́lé o, àwọn ọmọ máa ń gbé.
Ẹ mọ̀ pé ara àwọn ọmọ àlè Yorùbá náà nìyẹn.
Eléyìí oṣù ọmọ Yorùbá tó jọ Yorùbá lójú yín ni.
Ara àwọn ọmọ àlè. Ṣe rí nǹkan tó máa ń dùn èmi, ẹ mọ̀ pé mo ti sọ, mo ti kò ń ṣàìmọye gbà ni mo ti sọ lórí ètò yín. Ṣe rí èdè wa tó Ọlọ́run fún àwa Yorùbá yìí, wàláì ó ń kó bá wa, ó ń kó bá wa gidi, torí ó wà cheaper láti gbọ́, òun ló wà cheaper jù láti gbọ́ lágbàáyé ní the whole world. Ẹ dẹ̀ mọ̀ pé ó dàbẹ́ ní pé orí ètò yín náà ni lẹ́nìkan ní woman kan ti sọ wípé tó bá máa fi di year 2056, Yorùbá máa jẹ́
global speaking language,
one language, global city language in the whole world, pé kò sí school tí wọ́n ti ní máa kọ́ Yorùbá. Wọ́n dẹ̀ ti wá ń kọ́ Yorùbá láti US yín yẹn, wọ́n ti wá ń kọ́ UI, wọ́n wá láti UK, wọ́n wá láti Germany. So èdè yẹn, ó dàbẹ́ ní pé èdè yẹn gan kó bá àwa fún ara wa nígbà tó kan ọ̀rọ̀ sọ̀sọ̀. Inú mi dẹ̀ dùn pẹ̀lú bí reverend tó pastor tó dá wọn lóhùn yẹn, tó ní, "Ah ah, the shameless northern state tó jẹ́ pé ẹ̀yin
Màá play fídíò ìfẹ́ méjì sọ̀rọ̀ sí ni.
In the whole world."
Màá play fídíò. I have the video here.
So ó dùn mọ́ mi nínú gan pẹ̀lú ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ. Kí ló dé tó jẹ́ pé akàndé máa nira wa lára? Àwọn ẹni tí wọ́n do language tí wọ́n sọ̀rọ̀ yẹn fún ìlú Saudi wọn lọ́hùn ni kò débí kí n tiwa pẹ̀lú Nàìjíríà bí the best way oníkálukú lọ́ndọ̀ èyí tó lè jẹ́ èyí tó lè gbà wá nìyẹn. Bàbá yẹn dẹ̀ la máa bẹ̀ kó rọra kó wa yọ torí 2027 la máa mọ bí tá à ń lọ. Torí ọkàn tèmi sọ pé tí bàbá yẹn ò bá ti lè wọlé, òun náà ló máa padà pín wa.
Torí ẹ kàkà tó má jẹ sèse ló máa fi ṣe.
A fi ṣàwàdà nù.
Máa fi ṣàwàdà nù ni. Tí ìbá ti lè wọlé, kóníkálukú lọ́lọ́ ẹ̀. So ebi tó máa gbà pín wa nìyẹn o, ṣùgbọ́n tó bá sì lè wọlé, ó di 2031 ká tó pín.
Ó dà, ẹ ṣeun.
But pé a máa pín ní instantly yẹn kò lè ṣẹlẹ̀. Bọ́lá Ọlọ́run kà á gbé Yorùbá lékè, wọn ní borí wa.
Àṣẹ.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Bàbá Chris, ẹ bá wa gbóhùn sókè. Chris, ẹ gbóhùn sókè. Màmí Grace, wọ́n ní over 400 watching, èèyàn 205 péré ló tẹ thumb up o. Chris, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú àtàrọ̀ mà.
Ẹ kú lórí àsìkò yìí sà. Yes sà.
Yes ma.
Màmí Grace, ẹ káàbọ̀.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least ní ọwọ́ tá a wà yìí, ọmọ Yorùbá ló jẹ́ olórí wa. Gbogbo wọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ pátápátá náà làwọn náà rí. Wọ́n á rí gbogbo ẹ̀ because mi ò nílẹ̀ Yorùbá, ìfẹ́ la fi kó wọn wọlé.
Ìfẹ́ ni o.
And the mistake àwọn bàbá bàbá wa ló di problem sáwà lọ́rùn báyìí. Òun làwọn ní ọdún pé àwọn ń correct sí báyìí. And then kò sí ọ̀nà tá a lè fi correct ẹ̀ tí olórí wa bá sì lè dúró kó ṣe bí presidency Traoré.
Traore, Ibrahim Traore.
Tí kò bá sì lè ṣe bẹ́ẹ̀, a máa pín ẹni.
Agbára Ọlọ́run.
A máa pín ẹni, ṣùgbọ́n lọ́wọ́ ní tó bá ti máa pín gan-an, á tẹ̀ ọmọ lódò dá gbọ́dọ̀ sí kejì.
Ó dáa, táwọn wèrè yóò bá tì bò wá mọ́lẹ̀.
Wọn tó bẹ́ẹ̀, wọn tó ẹ̀mí wọn ò ara tí wọ́n kan wọ́n ní gbogbo nǹkan tẹ́tẹ́ tí wọ́n voice out yẹn. Ẹ̀yìn bí ẹni pé èèyàn dáná sí òkété nínú sà tí iná sí mú un.
Bẹ́ẹ̀ ni.
Òun ló mú wọn sọ gbogbo nǹkan tí wọ́n sọ jáde yẹn. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí wọn ń tú. So iná yẹn á fún wọn jáde, gbogbo wọn dẹ̀ ni wọ́n bá lọ, ẹnì kankan ò ní sọnù.
Àṣẹ, ẹ ṣeun gan bàbá wa, ẹ ṣeun gan, adúpẹ́. Ọmọ Yorùbá, ẹ kí ọkọ gbé kọlù bàbá wa ẹyọkan iná káwá play. Àwọn èèyàn tí ń bọ̀ ta o, but àáfà eléyìí tó sọ̀rọ̀ lẹ̀ Yorùbá yìí tó ní àìtètè mọ́lẹ̀ olè mọ́lóko, kí wọ́n ṣe gbogbo Yorùbá mọ́lé, kí wọ́n pa Yorùbá, kí wọ́n kó wọn, kí wọ́n ṣe gbá ayé gbọ́dọ̀ bá wa rẹ bá wa pín fídíò yìí o. Bàbá mi kẹ́ tó sọ̀rọ̀, ẹni sùkú tó gbàgbé, má bínú tó lọ. Bàbá Èkìtì, mo wo fídíò yín, mo wà lódún níbi iṣẹ́ láàárọ̀, kò yẹ kí n lè comment. Bàbá Èkìtì náà, wọ́n ti ń gbé fídíò bàbá Èkìtì, wọ́n ti kọ̀ọ̀kan kúkọ̀ sí bàbá Èkìtì náà ti rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fídíò wa, á pè yín kẹ́ wá jẹun ni. Àgàgà èmi tiẹ̀ pè yín kẹ́ wá jẹun. Tẹ́ bá wá nípa máa bà mí lórúkọ jẹ́, tẹ́ bá ti pawó yẹn, mi fẹ́ fún yín lépè, bẹ̀tẹ̀ mo lè strike page yín. A máa sọ̀rọ̀ kan, ẹ máa wá gbé topic míì lé tó máa against ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ fọwọ́ yẹn ṣe nǹkan tó dáa ni o, bẹ̀ẹ̀ tí sẹ́yìn máa fi ṣépè fún yín, màá strike page yín. Àbẹ́kìtì náà ti pariwo láàárọ̀ yìí. Gbogbo àwọn tá à ń ṣe, tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá nation ló pa orílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ àṣẹ meeting. Anybody bá ti gbé fídíò wa lọ́nà tí ò dáa, ká pawọ́pọ̀ ká strike ẹ̀, kó má lè dúró lórí YouTube mọ́ láyéláyé. Kí ló dé? A máa sọ̀rọ̀ pé ẹ máa ṣe bí olórí burúkú báyìí. Bá mi gbóhùn sókè.
Ayé là gbé yìí.
Ẹ ní dààmú o. Wọn ní kán ṣe Yorùbá mọ́lé, kán pa wọ́n, àwọn ọmọ wèrè.
Ẹ ìṣòrí ìwọ nọ́mbà wánù lálálẹ̀ lò alálẹ̀ tó dẹ̀ wá lò ẹ yẹn, wọ́n wá máa bá wa lu bàbá wa Tinubu.
Àṣẹ o, wèrè o.
Ṣe rí alálẹ̀ ló tanná sáwọn ará bí yẹn nídìí.
Ẹ pọ̀ wọ́n gbóná.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé wọ́n ṣàlàyé fáwọn bàbá wa tẹ́lẹ̀ Wọ́n ṣe ń sọ yìí.
Excuse me, sir. Excuse me, sir, bàbá mi, ẹ̀gbọ́n mi àti nǹkan kan náà jọ̀nà kẹ́ tó lọ. Irú náà wò, ṣé náà bọ̀ọ̀lì àbí náà gas àbí náà èédú?
Ah, iná téèyàn ò kì í rí ni. Iná tán kì í rí ni, àwọn gan ò lè rí ìdí wọ́n kàn gbóná ni.
Ogun dé o.
Ṣé ni tó bá jẹ́ wípé bó ṣe ṣàlàyé, bó ṣe ń sọ fún wa yìí, iná sọ fáwọn bàbá ńlá wa, wọn ò ní gbà wọ́n.
Bẹ́ẹ̀ ni o, àwọn bàbá wa kì í ṣe wèrè o.
But wọ́n ti wá wí pé ẹ jẹ́ ká tẹ̀ kúkú fọ́jú ẹ̀fọ́, but wọ́n wá mọ̀ pé kán fọ́jú ẹ̀fọ́ táwọn wá gbé tì yẹn, ìyẹn gan ló máa kó bá wọn jù. Ó dẹ̀ ti kó bá wọn báyìí. Àwọn alálẹ̀ yẹn, wọn wá ní fi wálẹ̀.
Àṣẹ, àṣẹ.
Wọ́n á túbọ̀ máa ṣiṣẹ́ wọn nìṣó.
Àṣẹ.
Ìlú ilẹ̀ Yorùbá
Ẹ bá wa ṣàṣì àbáwọn èèyàn ti sùn ní ẹgbàá wà á gbọ́ Yorùbá mi.
Gbogbo ẹni tí òkè bá ti ṣe ọ̀ríjínà Yorùbá nílẹ̀ Yorùbá yìí, alálẹ̀ àgbà
Àṣẹ o.
Yorùbá yìí agbóná mọ́ wọn.
Àṣẹ.
Omi tán bá mu, agbóná mọ́ á ṣe lòdì sí wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Afẹ́fẹ́ tó bá fẹ́ lù wọ́n á ṣe lòdì sí wọn.
Àṣẹ, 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 àṣẹ.
A máa délẹ̀ lérí wa.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ.
Káàna àṣẹ àwa ló kù, torí inú mi, nǹkan tó múnú mi dùn ni pé ẹ wò bí àwọn bàbá wa ṣe dìde lẹ́nu ọjọ́ mẹ́ta, àgàgà bàbá wa ọ̀rẹ́.
Ọ̀ọ́ni òòṣà.
Tó bá jẹ́ ìgbà kan ni, èmi ìrẹ̀wẹ̀sì máa wà lọ́kàn mi, but láti ìgbà tí bàbá yẹn ti jáde, tó dẹ̀ tó ń promise wa pé àwọn tó bá yẹ kóun pè, òun máa pè wọ́n. Ẹ jẹ́ ká ẹ jẹ́
Kàmẹ̀lẹ́ ń bẹ̀ ká tẹ́tí máa mọ́ kàn ká lọ fọkàn balẹ̀.
Ká máa gbàdúrà fún wọn kán pẹ́ fún wa.
Àṣẹ.
Kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, Kí ìrùkẹ̀rẹ̀ kó gbẹgbẹ kó dọ̀kìnní mọ́ wọn lọ́wọ́.
Àṣẹ, àṣẹ. Àṣẹ. Ẹ ṣeun gan, bàbá mi.
Ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣe, lágbára Ọlọ́run, ààbò Ọlọ́run á túbọ̀ wà lórí yín o.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní ṣe tán yọwọ́, àjọ máa jẹ̀gbádùn ilẹ̀ Yorùbá yìí ní lágbára Ọlọ́run. Ó tẹ̀ jẹ́ pé àwa ti dàgbà díẹ̀.
Ẹ̀yin náà bá sì jẹ́ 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 lágbára Ọlọ́run.
Àwọn jẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àwọn ọmọ àwọn ìgbà tọkàn wa bá ti balẹ̀, àwọn ọmọ wa náà á balẹ̀.
Àṣẹ, àṣẹ.
Aláwà nílùú kan, àwọn ọmọ wa ti kàwé kàwé, wọ́n jáde, wọn ríṣẹ́ ṣe.
Wọn ò ríṣẹ́.
Kí wọ́n á láǹfààní ìlú tá a wà? Wọ́n á wá lọ sílùú nílùú wa lọ máa ṣe irú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O mọye tó ti ń kọ̀ǹtúrò kó tó di pé
Àpàdà ń ṣerú nílùú òyìnbó. Ẹ ṣeun, bàbá mi.
Torí náà, Ọlọ́run
Ọlọ́run á pẹ̀lú wa. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan sà.